Fún mi lówó. Ara má gbénu mi rà bí ra, jẹ́ kí n bá wọn bẹ́bẹ́ pé ògo gbénu mi fọ́hùn jáde, fọ́hùn jáde. Ògo kò búyọ̀, ògo kò búyọ̀. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti gbó sí. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti gbó sí. Ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnigbá forí ti dópin là òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù.
Ẹni tá a bá ṣetán, a fẹ́ kojú àánú sí i, ó máa dàbí ẹni pé Ọlọ́run ṣetán àti ṣàánú ẹ̀yìn. Èmi Yínká Parapara, àwọn set àwọn Dangote, àwọn set àwọn MKO tó bá ń gbọ́ kékeré owó, kékeré owó, èmi Yínká Parapara ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Ó mọ nǹkan, you know something, iyọ̀ ayé mi, ìdùnnú mi, ìgbésí ayé mi, ẹni bí ọkàn mi, ẹni kejì mi, ó wà ní ẹ̀gbẹ́ mi báyìí. Ó mọ̀ pé wọ́n máa ń sàn kankan yìí pé tí ẹ bá rí ọmọkùnrin tó ń ṣe dáadáa, ẹ béèrè pé ta ni ẹni tó ń fẹ́, ẹ béèrè pé ta ni ìyàwó ẹ̀. Behind every successful man, there is a woman. Ìyàwó mi ti débi ní few minutes, a máa múra ń tàn. Èmi Yínká Parapara.
But seriously, babe, you're so serious.
Ó kàn ń fine sí i.
Of course I know.
But wait o.
Kí ló ṣẹlẹ̀?
Why you tí change?
Yeah, mi ò gbàgbé pé ó sọ pé à ń jáde, but mo fẹ́ kó lọ ṣe mọ́tò ẹ̀, kó lọ fọ mọ́tò ẹ̀ tán náà, so by the time you're back, I'll be done with my dressing.
Ah, but babe, agreement àjọ ní ni pé once tí n bá ti ṣetán, we are going together. Ó jẹ́ kó ti wọṣọ, kó ti change now.
Irọ́, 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 má stress me, má gbé mi káàkiri, I don't want that. Ìwọ lọ fọ mọ́tò ẹ̀, tó bá ti padà dé, I'll dress up, then we can go to wherever we want to go to.
So in a nutshell, you don't want stress.
I don't want to stress myself. I don't
You don't want stress. Obi ibo nǹkan tó máa ṣe ń sìn ni pé èmi máa sáré dé car wash.
Okay.
Máa lọ fọ mọ́tò mi. But I want you to go back inside. I want you to put on best of the best. Go on your Gucci and Gabbana.
You can say that again.
Go on Fendi.
You can say that
Kọ́ máa gbéra wọn, kọ́ máa gbé yẹ̀wò, kọ́ máa ní àwọn wo, kọ́ máa ní ẹ̀ẹ̀mọ ẹni tó wọ bíbá yìí, Yínká Parapara àti ìyàwó Yínká Parapara.
They don't know. Of course.
I trust you.
No problem, baby.
Wọ́n ká máa parọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ skin ẹ̀ kan dán sí i.
Iṣẹ́ owó ẹ̀ ni. Iṣẹ́ owó ẹ̀ ni.
Let me be on my way.
All right, baby.
Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí.
Yeah.
Àlàní mo wà, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí.
Kò sí problem. I'll be yours forever. Oh my. Guy.
Àkówá bá kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnigbá forí ti dópin là òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke up. One day hustle go pay. Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówá bá kamari, àdáwà bá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówá Kò má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Àkówá bá. Ká má rí. Àdáwà bá. Kó má ṣẹlẹ̀ sí wa. Àkówá bá. Kórìí dákun má takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbọn sí. Ó dé gba látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbọn sí. Ó dé gba látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má tepo sí. Àkówá bá Kamari, àdáwà bá kó má ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man, don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà, sùúrù lérè Ọlọ́run ló ṣògo.
But wait, kí ni ìwọ wá ṣe ní car wash yìí látàárọ̀?
My brother, stay woke. One day hustle go pay.
Daddy màá ló ní kí wá bá wọn gbé mọ́tò.
Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa
Látàárọ̀ tí mo ti wà ń bẹ̀, close to one hour. Báwọn pípọ̀ yẹn ṣe máa ń ṣe gan ó ti sú mi. Nítorí ẹ̀gàn daddy ṣe ní kí wá gbé mọ́tò.
So mí pé for the past one hour tó ti wà mí ìbàyẹn sí yìí, o ò rí mọ́tò fọ̀.
mi. Àkówá bá Kamari,
Ṣèbóun ló ṣẹ̀ṣẹ̀ ń fọ́ látẹ̀kọ̀.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní customer ti pọ̀ ní ìwé ẹ̀ park mọ́tò jọ.
àdáwà bá kó má ṣẹlẹ̀ sí wa.
Pé park mọ́tò jọ. Òun mi ò lè máa dúró o.
Àkówá bá kórìí dákun má takò wá.
Mi ò lè máa dúró. Jẹ́ ìsìn padà síbi mọ́tò ẹ̀ náà ló máa dúró.
Àdáwà bá ó kéré
Àbí báwo?
Ó yẹ kó dúró náà fún nǹkan tó bá máa ṣe báwọn tẹ̀ máa fi yẹn wá ìwé
tóbi ká má rí.
Oh,
báyìí.
Àkówá bá Kamari, àdáwà bá kó má ṣẹlẹ̀ sí wa.
Àníkẹ́, I'm not waiting. Mi ò dúró, mi ò kò sí but mo ní party, I'm going for a party. Wọ́n máa bọ̀ ń tiẹ̀. Jẹ́ ìsìn ẹ̀ débi mọ́tò kó má dàbí ẹni pé.
Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi ká má rí. Gbàgbé ìbọn sí. Ó dé gba látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbọn sí. Ó dé gba látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde.
Ta ló ní mọ́tò ẹ̀?
Ẹ̀yin ajẹ́ tòní má.
Why you asking me? Okay.
Why? I don't understand.
All right, no problem. Wàá mọ why yẹn. Then who are you?
Ah, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lásán ni.
Ọ̀rẹ́.
Ilé.
Ah, àkóbá.
Hello, Mr. Man, you are under arrest. Hey, arrest my fún mi.
No. Why did you just tell me to move? What's my offense? Kí ni mo ṣe? Am I a criminal? What is wrong? Kí ni mo ṣe? Kò ní kí n move, kí n move síbo. Why?
Okay, you are not a criminal.
I'm not a criminal. Kọ́ tí n bá ṣe ní kẹ́ sọ ẹ state ẹ̀ jáde.
Okay.
Kí ló dé fi arrest me?
Wàá mọ̀ pé criminal ni ẹ.
In what sense?
You criminal bíi tí ń jẹ́ ni mo máa ń mọ bẹ́ẹ̀ máa dìbò lẹ̀.
In what aspect?
Ẹ arrest ẹ fún mi jẹ́.
Why you arrest me?
Move!
Hello.
Move! You don't have to push me.
Hey.
Move! You don't have to push me.
Tó bá ṣe bálabàla, ẹ ti fọfọ lẹ́sẹ̀.
Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti kó sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti kó sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá.
Mi ò mọ̀ pé máa take gbogbo kìíní serious báyìí. Èmi kò rò pé ẹ kò fẹ́ àyè àjìmí and normal way tí wọ́n ṣe ń ṣe ní Naija. Èmi ò mọ̀ pé máa take it serious.
So ó ti gba gbogbo ọ̀rọ̀ tó sọ sí wa.
No, I was just wondering pé why they ṣe wá arrest mi, kí ni mo ṣe?
Ní kúkúrú èdè, ta ló ní mọ́tò yẹn? Kí lọ́jọ́ orí ẹ̀ tó máa sọ pé wọ́n ló ní mọ́tò yẹn? Ta ló ní mọ́tò yẹn?
Officer, tí ọkọ̀ yọ̀tọ̀ tí ọ̀rọ̀ ọjọ́ orí kúrò náà, ìyẹn kọ́ ni issue ẹ̀. Àwọn tí ó tó mi wọ́n ní mọ́tò, but mọ́tò yẹn, ṣe understand, àbúrò popsi mi ni wọ́n ní mọ́tò, ṣe get?
Àbúrò popsi ẹ̀.
Àwọn ló ní mọ́tò.
Fine. Tẹ̀lé wa dé station sí. Ká bá débẹ̀, ká bá pàbúrò popsi ẹ̀ tó bá tí lóun lòun ní àfiẹ́lẹ̀. Kúrò ẹ̀wọ̀n ní ìkọ́ wa, kọ́kọ́ tó wà láwọn ní àmàfiẹ́lẹ̀ ni.
Officer, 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 ẹ jẹ́ ká fi omi sùúrù, ẹ jẹ́ ká fi tò kíní, you understand? Kò ní ká dé station.
Ok.
Ọkùnrin ní yín, ọkùnrin ní mí, ọkùnrin àwọn boys yẹn, ẹ jẹ́ ká jọ settle ẹ̀, ṣe understand? Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí officer, ṣé rí tìtọ̀ tí mo sọ yẹn, mo kàn sọ kẹ́ fi calm down, kẹ́ fi ease gbogbo tension tó wà ní ara yín ni.
Ó tọ́ mọ́.
Ní ìtọ́kọ̀ kan, officer, ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣe eré mi tẹ́ ẹ wo, èmi náà pè ní Yínká Parapara, Yínká fowó ṣeré, Yínká fowó túyàn ṣe. Ẹ jẹ́ kí n fẹ́ àwọn.
Officer Túndé.
Okay.
Yes, sir. Mo fẹ́ kó bá mi dúró sẹ́yìn ẹ̀. Tó bá mú lọ́nu mọ́tò tó bá misbehave, gba etí ẹ̀ fún mi.
All right, sir.
Move.
Move. Oya, move.
Officer.
Move it.
Ẹ má
Máa gbọ́ fún ẹ
Kò ní
ìjọba
lórí o.
burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní
Mi ò bẹ́ ṣeré bí o.
Lọ́mọ aṣáánú mi yóò ní mo fẹ́ bọ́ nínú ilé báyìí.
bàjẹ́ fún wa mi.
Ọ́ìlì ló ti di pẹ̀tà ló dúdú yìí, dúdú bí ìdí ìnàkí. Ẹ́ yẹ́n máa ń pè lọ́wọ́ yẹn pé ẹ rẹ̀ bò gún fúnra ìdí mọ́tò mi ló yẹ wọ́n máa wá òkú àwo lélẹ́yìí. Bí yẹn bá dájọ́ méje wà lẹ́yìn ògùn eléyìí yá ọjọ́ karùn-ún yóò pọ̀ ń tọ̀ mo bá purọ́.
Daddy mi.
Ǹlẹ́ o, lóyè ni
Daddy.
aṣọ lọ́wọ́ yìí náà dúdú.
Fóònù tí ring látẹ̀ nǹkan nù lé. Ó ti tó bí ẹ̀mẹ́ta tó ti ring already.
Àwọn èèmọ̀ gbé fóònù ni mo wà, gbọ́dọ̀ gbé fóònù báyìí. Mo ní mi ò lè gbé fóònù, ó ti sọ bí ẹ̀mẹ́ta, mo ní mi ò lè gbé fóònù. Òní ni kíní wa, òní ni àjọ wa ní cooperative. Èsì tí ìsanwó owó bọ́ọ̀dì tí mo rà sí mọ́tò náà ni mọ́tò gbọ́ yìí. Bí wọ́n ti rí i pé aago 11 sí lù, wọ́n máa pè ọ́ léra léra, wọ́n ti máa pọ̀ ní wádé bí ọ̀sánwó ojú ìwé, mi ò lè gbé fóònù.
Daddy mi, tí ò bá wá ṣàwọn alájọ ló ń pè yín kọ́, ẹ kọ́kọ́ gbé náà kẹ́ mọ̀.
Irú rẹ̀ gan kó bànújẹ́ bá mi, ẹ máa dúró dọkọ̀ ìlú ibẹ̀, ẹ máa dúró. Ṣé òré ò dáa tó láti fi yáwó? Kò sí bí mo ti lè jẹ gbèsè tí mo kí mo múrù rẹ̀ lọ lọ́dọ̀ ọ̀tẹ́dọ́lá wà láyé okòwò ńlá fún mi. Níbi tó lọ́n fún ọ lẹ́wà ni. Mo máa wọ èèyàn ńlá tí wọ́n ṣe tí wọ́n lé mọ́. Ẹ máa dúró dọkọ̀ ìlú, ẹ máa dúró dọkọ̀ ìlú èbò. Ọkọ̀ ìlú èbò tẹ́ ẹ sì dúró dè náà náà. Ńgbẹ́ bá kẹ̀kẹ́ lẹ̀ lẹ́tọ̀ọ́ máa lọ́rọ̀. Mi ò gbé fóònù. Wọ́n kẹ́ lọ́rẹ́ tiẹ̀. Lọ́rẹ́ tiẹ̀ fi tèmi lẹ̀ sí tèmi.
Ẹ wá ní pìkẹ́ báyìí.
Àní mo ní wàá tí mo jẹ lọ́wọ́ rẹ̀ òní.
Ó dẹ má bínú.
Yóò rà nù orí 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 bí ọmọdé olóṣè kò máa ti ń lọ. Ibi tí mo jẹ gbèsè mọ̀ pé mo jẹ gbèsè mọ̀ pé tí wọ́n ti lè pé aago 11 ti lò tí wọ́n bá ti rí ẹ. Ó lè ṣẹ́jú márùn-ún báyìí wọ́n máa fi fóònù lé ọ káàkiri káàkiri. Wọ́n ti mọ̀ pé ọ̀fẹ́ wánú, o sì tún fẹ́ sanwó ojú ìwé. Kí wọ́n á gbé. Kò sí ẹni tó lè pè mí nídàá tí mo lè gbé. Ọlọ́run tiẹ̀ bá mi bàṣírí mọ́tò náà yóò gbọ́ràn, yóò gbọ́ràn.
Arìnrìngbẹ̀rẹ̀ ọ̀sùn náà, sùúrù lèrè Ọlọ́run ló ṣògo. My brother stay woke.
Bọ̀bọ̀, àwọn squad tó mú ẹ, wọ́n jẹ́ kó yé wa pé o stubborn, pé o lágídí gan. Kò dẹ̀ lè help ẹ. For the last time, ta ló ní mọ́tò yẹn?
But why are you doing this? I don't understand. Why are you doing all this? Why are you treating me like a criminal? I'm not the criminal. I'm the more right me. Hey, arrest me. Hey, stop me. Ẹni kíní kan kíní kan nǹkan tẹ́ bèrè pátápátá òun ni mo sọ fún yín. Ẹ ti bèrè question yìí all over and all over and all over again. I keep saying the same answer. Mo ní àbúrò popsi mi ló ní mọ́tò. What else do you want to hear? Ẹ lè ṣe bí pé criminal mi ní mí. Why are you doing all this?
But for the past one hour, la ti ń pe nọ́mbà ẹni tó pè ní àbúrò daddy ẹ̀ tí ò gbé kọ̀ wá.
That is not my business. It's as simple as that.
Ah.
Ẹ mọ̀ bóyá ó wà ní ọ́fíìsì ni, bóyá ó wà níbi iṣẹ́ ni, bóyá ó ń ṣe nǹkan kan ni, ẹni ẹ̀ pé òun ọ̀gbẹ́ kọ̀. Why you be Nigerian police officer? You just want to treat everybody like a criminal. What's my offense?
Ó dà pé o understand.
Is it a crime to look good? Is that my crime?
Ṣé crime tí mo ṣẹ̀ ni pé mo bọ́ta ẹ bá mi nínú mọ́tò, mo dẹ̀ múra dáadáa? Ṣé ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn? Ẹ fákọ̀sì mi ní ọwọ́ ńgbà yẹn.
Sorry. Nǹkan tó ṣẹlẹ̀ ni, I can feel your temper. Má bínú. Iṣẹ́ wa là ń ṣe.
Imagine.
Iṣẹ́ wa là ń ṣe. Má bínú. Àbúrò daddy ẹ lónìí. We are not disputing that. But nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé a ti ń pè wọ́n for the past one hour or peak. So tẹ bá lè gbà wá láàyè, tá bá lè follow yín délé, ká kọ àbí?
Nǹkan tí ò le ni, nǹkan tí ò le ni.
Officers, if you want to go to my house,
Yeah.
there's no problem. But ẹ̀yin kọ́ ni ẹ máa dé ọ̀dọ̀ mi. Ẹ sọ fún àwọn officer mi kó jẹ́ ká jọ débẹ̀, not you, not both of you. I'm not just comfortable with your atmosphere.
Ẹ tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, kò sí problem.
No problem.
Kò sí wàhálà.
And I'm not a criminal. Ẹ má treat me bí criminal.
Kò sí wàhálà.
We are sorry for that. We are sorry.
Officer, ṣe nǹkan tí mo fẹ́, tí mo sọ fún ẹ.
Yes, sir.
Tẹ́ bá ti rí everybody títí ẹ̀kọ́ máa rò pé non-entities, mo máa fẹ́ máa embarrass èèyàn. Gbogbo èèyàn ní criminal.
Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má ti kó sí. Àlàní mo wà, Àlàní mo wà, Àlàní mo wà, kélépo má ti kó sí. Àkó wá bá Kamari.
Mr. Man, ó dẹ̀ sọ fún wa pé ilé ọ̀dọ̀ ẹni.
Àti wípé níbo lẹ máa ń gbà wọlé nínú bíbá yìí pẹ̀lú ibẹ̀ yẹn?
Nǹkan tó happen ni wípé ṣé rí anytime tèmi bá fẹ́ bọ́ta kúrò nínú bíbá yìí, ibi tèmi máa ń gbà kọjá rẹ̀. But tí best friend mi bá fẹ́ kọ́ bọ́ta, ibi tóun máa ń gbà nìyẹn. So I make use of this gate, he make use of the other gate. So ṣe nǹkan tó
Mr. Man, nígbà tá a mú ẹ tó mú wa bọ̀ ń bí, ilé ẹ ló mú wa bọ̀, yóò lọ́rọ́ best friend wá ṣe ń sọ fún Hansen.
it's still the same thing.
Báwo ló jẹ́ the same thing?
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Nǹkan tó happen rẹ̀, anytime tí n bá ti wà ní Nàìjíríà, tí n bá wà around, ọ̀dọ̀ best friend mi mo máa ń dé sí. Ibi tóun ń gbé rè, ibi tó kọ́ gangan rè. But tèmi ò bá ti sí around, wọn kì í ṣí gate yìí. Gate tóun máa ń bá jáde nìyẹn. So mi ò mọ bí tí kì í wà for now, kò yé mi dáadáa bóyá kì í wà ní owó ẹ̀ ṣe.
Mr. Yinka, mo rí i pé o wà intelligent, criminal jẹ̀ ni. Ìwọ sọ fún wa ní interrogation room pé òun gbé wa bọ̀ nílé ẹ̀. Adébí báyìí sì, òun sọ fún mi pé ilé ọ̀rẹ́ ẹ̀ kan lélẹ̀. Mo mọ bẹ́ẹ̀ máa ń dín pẹ̀lú yín. Ṣé ti ẹ̀ mo ṣe pọ́n ilé ló ṣe fi wà báyìí. Tí bá handle ẹ̀, tí bá dí ẹ mú, ẹ̀jẹ̀ máa gbẹ ni. Má worry. I know what to do. Officers, ẹ dá padà sínú mọ́tò yẹn.
Ẹ hàn officer, ẹ jọ̀ọ́, spare mi ní a minute, mo fẹ́ bá wọn ní conversation. Àwọn officer, nítorí ẹ̀ mú ẹni tó wà wájú yìí, tẹ́ bá ń gbọ́ Yínká parapara, Yínká fowó ṣeré, Yínká dáńsì, àmì ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kájọ canvas èmi àti yín, understand?
Bá gbé ẹsẹ̀ ń bẹ̀ ni, màá fi bọ̀ fọ́ ẹsẹ̀ ni.
Mr. Man, wọ́n rẹ̀ lé o. Move!
Hello? Ẹ̀yin ajẹ́ torí má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde, ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Tòkùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. Tòkùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing today, my brother, it's gonna over. Kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì. Kò ní bàjẹ́ fún wa mi. Àkó wa bá
Hello Babátúndé,
Hello, hello, hello.
Kamari.
Bàbá, bàbá lébi oṣù.
ṣé dáadáa ni? Ṣé ò sí nǹkan?
Ẹ èmi ni, èmi náà ni, èmi náà ni. Ẹ wo nǹkan tí mo tiẹ̀ ṣe ń pè yín ni pé ṣe rí bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn, bọ̀bọ̀ pàdé mi tí mo mú wá bá yín gbà yẹn, ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi o. Ó ti kó àwọn ọlọ́pàá wá sílé mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? A ní bọ̀bọ̀ pàdé mi Yínká tí mo mú wá sọ́dọ̀ yín gbà yẹn, ó ti kó ọlọ́pàá wá síwájú ilé mi o.
Ó ṣe kínú sọlọ́pàá mú ni? Ṣéṣe pé ó ti ń kà?
In fact, ibi tí mo ti máa ń gbọ́jà wájú ọ̀dọ̀ mi yẹn gangan bí ẹ mo wà, mo ti rán wò wọ́n. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fìyẹn lẹ, fìyẹn lẹ. Nǹkan tí mo ṣe ń pè ní pé kẹ́yìn tè jàpá, èmi máa make way mi bíbá yìí o.
Olórí ibú lọmọ ńgbà tó ti mú wá tí ń bẹ́ sọ́tún tí ń bẹ́ sósì, ó ti ẹ̀pẹ́ rẹ̀ lórúkọ kan ń jẹ́ kan tó wá bí gbẹ̀yìn, ó lóun parapara. Nígbà mo ti mọ̀ pé olórí ibú ọmọ yóò padà kó báyàn ni. Àyà tèmi ọ̀já Wọn ò lè mọ bí kókó igba ọlọ́pàá tí wọ́n ń bọ̀, wọn ò lè dá bímọ. Ṣé ọ̀rọ̀ àná wọn máa bí òkú léèrè àbámọ̀ bẹ́ẹ̀? Ẹ gbogbo tí wọ́n bá wùn kí wọ́n bá wùn kí wọ́n lè ṣe. Òní kémi lè yẹra ló ṣe pè mí. Ṣé mi yẹra rí? Ṣé mo ṣágun rí? Àbámọ̀ pé ẹ̀ṣọ́ kò yí tó bá bọ́fà lẹ́yìn ojú ló ṣe. Èmi alẹ́ bí oṣù ni. Ọmọ pé gbé kan lé kan lèmi. Èmi ò dẹ́rù dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀. Wọ́n mú ta ni. Jágbọ́n mọ̀ bọ̀. Wọ́n bá ṣe sójà jẹ́ kí wọ́n lọ rè kó wá. Wọ́n bẹ̀ kún mi ní bùbá. Èmi mo ti sáwọ́ alára rí tí mo mú kété bọ̀. Mo sáwọ́ ajérò rí tí mo má fira bọ̀. Àfira mọ́ mú bọ̀ bẹ́ẹ̀ jẹ́ wọ́n má bọ̀.
Ẹ jápa o.
Ń tẹ́wọ́ bá ti kú ọbẹ̀ tẹ̀ kọ́kọ́ kú ọbẹ̀ wọ́n gán bí mi nú. Ntí máa ṣẹlẹ̀ nu wọn bí wọ́n bá sáré débi tí wọ́n ní ojú ń kún àwọn tá a bá kọ́kọ́ wò wọ́n báyìí pé sẹ́nu ilé ìṣe yóò mẹ́nu báyìí. Àwọn tó mú wọn máa sọ pé bàbá mo ti rí dáadáa. Ṣé bàbá jẹ̀bi lórí pé ìṣẹ́ ń ṣẹ́ a sì wá ṣáájò fún pé kọ́là ọwọ́ àlà tán lọ́wọ́ rẹ̀ bá wá pálábá rẹ̀ bá ségi ṣébi ló yẹ kọ́ mọ́ ọlọ́pàá wa kí wọ́n mọ̀ bọ̀ gbẹlẹ́wùdà nù wà lọ́ọ̀rẹ́ bá mi gbé èṣù tá a mọ́ ń gbé rìn wá àbórí Ọláyínká fẹ́ dàrú sá òun ó kéèyàn wá bí bó lọmọ yìí wá gbẹlẹ́wù.
Do you think you are smart? A ní kó mú wa lọ ilé ọ̀dọ̀ ẹ̀, kó mú wa lọ ilé ibòmíì. Kó mú wa lọ bòmíì. Ṣé o pa ní mọ̀ ni? I can see you are obstinate. Irú cases báyìí a ti treat ẹ severally. Sọ fún wa, ibo ló ń gbé?
Oh, no wonder tí ò fi fẹ́ mú wa lọ sí ilé ẹ̀ nígbà yẹn tó ní káwa má tẹ̀lé wọn.
Definitely.
Onírọ́ ni ẹ́. Gentleman. Ní Nàìjíríà tá à ń sọ yìí, ló ń lo mọ́tò tó worth to 50 million plus. Ló mú gold wà sétí, wà sọ́rùn, wà sọ́wọ́ ní Nàìjíríà tá à ń sọ tí sápá wà ń ta ẹ̀. Mo máa jẹ́ kó mọ̀ pé ibi tí ó kàn fọ́jú tó bá ti sọnù, koríko bẹ̀ ó máa jẹ ìyà gan. Tí àìtẹ́lẹ̀ ọ̀rọ̀ tó bá sí mẹ́ lórí, wàá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, màá dúró tiẹ̀, màá ṣí ẹ́ pa.
Then, first and foremost, can I ask you a question? Are you a senator child?
Hey, I don't understand. Hey, what are you talking about? I told you to see ẹ pọ̀ fọ̀ yẹn lórí ẹ pé incantation yẹn lórí. What's that about? Don't I have the right to dress anyhow I want? Is it a crime to look good in Nigeria? Is it a crime to look good? Is it a crime? I'm asking. Because I don't understand your kí ni ẹ̀ṣẹ̀ mi. Nǹkan tó bá jẹ́ ṣẹ̀ mi gangan ni kẹ́ sọ. And officer, ṣé tí mo mí bìkan before ni? Ṣé tí mo mí bìkan because the way you're taking this case personal is as if you have something you want to address with me. Tí n bá ṣe ọkọ̀ fún yín, ẹ pè mí sẹ́gbẹ̀ẹ́ kó kájọ sọ, why you doing all this? Mo dẹ̀ ti sọ, mi ò ní ìgbà bá yín sọ mọ́. At this point, I guess I have the right to make a phone call. I want to call my lawyer.
Ẹ sà, pẹ̀lú bá ṣe tọ̀ṣọ̀ bọ̀bọ̀ yẹn tó, ó sì ń jẹ́ kó máa yé wa yí pé mọ́tò yẹn mọ́tò àbúrò bàbá òun ni.
Ilé tí ẹ wá mú lọ ńkọ́?
Ìgbà tá a délé yẹn sà, á rí bí wọ́bẹ̀, àmọ́ ó tún jẹ́ kó máa yé wa yí pé ilé ọ̀rẹ́ òun tún nílé yẹn náà. Owó rí bákan bákan sà.
Ṣé bí lè sọ pé òun kò lọ fọ mọ́tò ni, àbí? What's keeping him waiting?
Fóònù ẹ̀ tó wà lọ́wọ́ mi náà ló ring yìí. My love ló gbé sójú sà.
Okay. Ntọ́ máa ṣe ń sọ máa pick ẹ̀. So wàá act like intelligent police. Oya, pick ẹ̀.
Hello, babe.
Hello. Ẹ ẹni tó ní fóònù yìí ó ní accident.
Ah!
Ibùgbà wa gan la rush lọ hospital tó wà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni tó ní nọ́mbà yìí ó ní accident. Ah! Ayé mi. Ibo lẹ wà? Ibo ló wà exactly?
Níbo lẹ̀yin wà?
Mo wà nílé ọ̀dọ̀ ẹ̀, ilé ọ̀dọ̀ ẹ̀ mo wà báyìí báyìí báyìí. Hospital bo lẹ wà?
Ok, ṣé nọ́mbà yín lélẹ̀? Bóyá ká wá pick yín ká lè mú yín lọ sí hospital tó wà.
Okay.
Ok, fine. Tí bá ti ń bọ̀ nsìn, màá máa pe nọ́mbà yìí. So ẹ jọ̀ọ́, ẹ pick ẹ̀ so that màá lè trace ibi tẹ̀yin wà, màá lè mú yín wá síbi tí òun wà.
All right, sir.
Ok, ẹ ṣé, mo ti ń bọ̀ sí ma, mo ti ń bọ̀, màá bá yín sìn. Thank you very much. Thank you, ma.
I will do that. I will do just that.
Kórìí dákun má takò wá. Padà wá bá.
Good of you. Dájúdájú ọ̀daràn ọmọ yín ká yẹn. Ṣùgbọ́n gbogbo àrékérekè ọgbọ́n tó bá lè dà, ọwọ́ wa báyìí náà ló máa sí.
Ọlọ́run máa fún wa ṣe sà.
Àwọn tó jù lọ, Ọlọ́run fún wa ṣe, ká má ṣe sọ pé òun. Títí tí ẹ máa fi dé ọ̀dọ̀ obìnrin yẹn, ẹ má jẹ́ kí obìnrin yẹn mọ̀ ọ̀pọ̀lọpàá ní títí tí ẹ máa fi dé ilé ẹ̀. Mọ̀ pé iṣẹ́ wa náà ni àṣẹ ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ lè máa lọ.
Thank you, sir. Sure, sir.
Okay. Ó wá tó ẹ.
I don't have anything to talk about.
I can see you are adamant. Very, very, you are adamant. Do you think you are not learned?
Sir!
I don't care about that.
Yes, sir!
I'm just tired.
Yes, sir. Okay, sir. Ọ̀dọ́mọkùnrin ọ̀dẹ̀ ló pè wá. Wọ́n ní nọ́mbà kan pé nọ́mbà ẹ̀ pé my love ló gbé jáde. Ó dẹ̀ sọ fún wa pé o ò mẹ́nì kankan ní Nàìjíríà, pé o ò lẹ́nìbọ̀dì.
Officer, no. Gbàtí fún mi, do you have any right to pick my call? Do you have any right to pick my call?
Okay. Máa jẹ́ kó mọ̀ pé ibi tí owó kan afọ́jú tó bá ti sọnù, koríko tó bá wà ń bẹ̀, ó máa jẹ ìyà gan tí a jírí ọ̀rọ̀ tó bá ṣì rẹ̀ lórí. Officer.
Do you have
Hold on, hold on, please.
Ẹ lẹ́ pè wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé ọkọ yín l'accident.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ibo ni hospital, bo ni ẹ gbé lọ?
Accident yẹn wà pathetic. In fact, ilé ọkọ yẹn jẹ ni.
Bẹ́ẹ̀ni, ilé ọkọ mi ní. Ibo ló wà wà? Ibo hospital bo lẹ gbé lọ?
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ara wọn tẹ̀tí yà. Bẹ́ẹ̀ ni àjọ débi báyìí sí náà. Ọ̀rọ̀ àbọ̀ kò fẹ́ confirm náà pé bí ilé wọn ni.
Yes.
Ilé wọn ni.
Yes.
Ẹ̀yin ni ìyàwó wọn.
Bẹ́ẹ̀ni.
No problem. Officer Túndé! Ẹ máa mọ́dà ọ̀rọ̀ yẹn bọ̀.
Ah! Tátú ló dárùn.
Tó bá dé, ẹ máa rí.
Yínká! Ah! Yínká! Officer! Ah! Ọlọ́pàá!
You fucked up.
Ah! Ọkọ mi, I don't know. Mi ò mọ̀. Mi ò mọ̀, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọkọ mi?
Ọláyínká, mo sọ fún ẹ, mo sọ gbàtà tí ọkọ ọmọ ẹni, mo ti mọ̀ pé yes, ọ̀daràn ni ẹ. Bọ̀daràn tó dẹ̀ wáyé intelligent gan. Bó kò síbẹ̀ lè smart tó, ó lè smart ju àwọn ọlọ́pàá lọ. Àwa ṣe course fún la fi dépò tàdé. Èyí kàn ń lọ ọgbọ́n orí ni, kò lè dàbí ẹ tó ṣe course fún. Ilé ẹ̀kọ́ ládé tó mú àlọ́ ló ń lékè, but tí bá dín pẹ̀lú ẹ̀tàn ẹ̀jẹ̀ àgbẹ̀. Officer!
Hello. Hey.
Oh, officer, can we have a personal discussion?
Hello.
Shall you sọ̀rọ̀ yìí?
Mr. Man, tó bá waste time wa, màá gbá ojú ẹ. Please move.
Officer Túndé.
Sir.
Àtìpàdà tí mú bọ̀bọ̀ yìí ni máa gbá ojú ẹ̀, máa gbá ojú ẹ̀. O ò tí ì gbá kankan. Tó bá ti misbehave, gbá ojú ẹ̀ fún mi.
All right, sir. Please move.
Ẹ wo officers, ẹ dẹ̀ ní sùúrù, ẹ jọ̀ọ́ ẹ. Baby, my baby.
Ọ̀daràn lóye máa fẹ́ kiri. O ti rí ayé ẹ̀ lóde. Ẹ máa rí àwọn tó ń ṣiṣẹ́ nínú oòrùn, kò sí ìtẹ̀ máa fẹ́ nínú wọn. Afáwọn ọmọ tó pé wọn ò níran, àwọn ọmọ jìbìtì tó máa gun bẹ́ẹ̀sì ńláńláńlá, òun ló máa tẹ̀lé kiri. Ilé àná káwọn tó kọ ẹ̀ lọ́gbọ́n kọ́ wọn mú jáde. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú oòrùn tó ń ṣiṣẹ́.
Sí tó máa fẹ́.
Ó yẹ ká fi sùúrù yanjú.
Sọ́ṣà, I ti search everywhere, sir. Anything except laptop tí mo fún yín, sir.
No problem. Laptop tó gbọ́ lásán, ó mọ exhibit tó wà lórí ẹ̀ ni.
Exactly, sir.
Exhibit kọ̀ọ̀kan ó kéré jù máa lo 8 years fún exhibit kọ̀ọ̀kan tó wà náà. So it's enough. Wà okay.
But sir, room kan wà níbẹ̀ yẹn o, kò jẹ́ ká ṣí.
What?
I don't know, sir.
Officer, ṣé rí ibi tá a bá dé ń sìn yìí, mi ò rí pé there's any point kí n tún máa gègé sẹ́yìn, ṣé understand? Ẹ ti mọṣẹ́ ọwọ́ mi, ẹ ti ká mi pé fraudster ni mí, ẹ ti rí enough evidence against me, so mo feel pé kò need ká tún máa drag ẹ̀ mọ́. Officer, bó ṣe rí yàrá tó ń sọ yìí, yàrá tí mò ń tọ́jú àwọn tools mi sí ni, àwọn fraudster documents mi, àwọn documents mo fi ń scam àwọn èèyàn. Tó bá já yàrá yẹn, ó máa tún jẹ́ nǹkan burúkú jáì. Ẹ má jẹ́ kó já. There is no point. Ẹ ti mú mi, I'm a yahoo guy, I'm a fraudster. Ẹ jẹ́ ká kò fìdí ẹ̀ pamọ́ síbẹ̀ yẹn, ká má fẹ́ dé jù, ẹ má fẹ́ dé mi síta.
No problem. Officer! Sir! Ẹ máa mú ìyàwó ẹ lọ nu mọ́tò fún mi.
Yes, sir.
Mo ń bẹ́ kẹ́ lọ́kọ̀ pé àwọn àtúnyà rẹ̀ náà lẹ́yìn náà.
All right, sir.
Stand up, stand up, stand up.
Get up.
Stand up.
Ìyàwó Yínká parapara ni, ẹ bá mi ṣe jẹ́jẹ́.
Move.
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
I said move.
Baby, everything is under control.
Ẹ mẹ́jọ mi lọ.
Everything is under control.
Yínká, mo mọ̀ pé ó máa padà bẹ̀bẹ̀ ìjọ látọ̀rọ̀.
Officer, officer, any help tẹ́ bá máa ṣe fún mi, ṣe fún mi. Officer, tó bá jẹ́ owó ni ẹ fẹ́, máa fún yín ní owó. Ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí, mi ni wọ́n á pè ní Yínká parapara, Yínká fowó báyọ̀ ṣeré, Yínká owó ẹ̀rù jẹjẹ. Officer, ẹ má stress ara yín, kò dárúkọ yìí tẹ́ bá fẹ́, máa fún yín. I will pay any amount. Ẹ jọ̀ọ́.
Mr. Man, ṣé ẹ lè fún wa ní ₦20 million?
Officer, mi ò pààyàn, mi ò pààyàn, ìyàwó ni mò ń ṣe, fraudster ni. Officer, mi ò pààyàn. Officer, ẹni sùn, ẹni sùn. Officer, 50 million máa fún yín tẹ̀lé.
Mr. Yinka, ò fẹ́ ká já yàrá yẹn?
Bẹ́ẹ̀ni, má já yàrá yẹn.
Ò fẹ́ ká já yàrá yẹn?
Ẹ má já.
50 million.
15 million tẹ̀sán. Ẹ I will pay, I will pay, I will pay, I will pay.
Officer.
Sir.
Officer Túndé.
Yes, sir.
Ẹ̀yin boys will wà involved ní iṣẹ́ yìí náà.
Àwọn márùn ni, sir.
₦1 million each.
Thank you, thank you, sir.
1 million each.
Thank you, sir.
Èmi náà ní family. Ẹ̀jẹ̀ máa tọ́jú wọn. Yahoo boy ni bàbá yìí.
Ah, it's a yahoo case.
Is a yahoo case, sir.
Very minor case.
Very minor, sir.
Mo lé case ẹ̀ pọ̀ tó yìí náà.
Rárá, sir.
Too minor. Nani ṣù. Máa rọ̀ fún 50 million is involved.
Not at all, sir. It's a minor case, sir.
Ẹ má gbà etí.
Ẹ láyé, sir.
Officer.
Wọn náà ibi ọba fi.
Ṣe báwọn tó ti ń pè inú ilé látẹ̀ nǹkan tẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ gbé fóònù.
Sinaba ti kan náà ni wọ́n bọ̀rọ̀ wọn débi àṣejù owó mo jẹ náà, kí ló dé? Ṣebí gbèsè mo jẹ àbí orílẹ̀-èdè kan gbé jẹ gbèsè ọlọ́mọdé àwọn sáínà tá a kan yìí ní kí wọ́n á lórí burúkú kan tán náà. Mo ti bẹ̀rẹ̀ tí ó dé bìsírí yìí ní ó dọ̀rọ̀ lè pè tí ó gbọ́ lẹ́nu mi báyìí wà láì bóyá ni ó bá sáré ọdún tẹ́ ń bọ̀. Hello, hello, ìnákwana. Hello, ìnákwana. Kì í ṣe ìnákwana, wọ́n bínú Haúsá mo rò bí sọ̀rọ̀ ẹ láwọn bá ní ẹni tí bọ́lẹ̀ pé tẹ̀sán sísan bo. Kí ló ṣẹlẹ̀? Ọmọ tèmi, ọmọ mi rẹ lẹ́gbẹ̀ẹ́ mi o. Àbọ̀ ló sì tún kù lẹ́yìn eléyìí. Àbọ̀ tí mo wí ní bọ́ọ̀ ọmọ yẹn ìjọ mẹ́ta lọ kò mọ̀ mí bókú lọ́la kò mọ̀ bàbá tí wọ́n bí ni mo fi pè láàbọ̀ nígbà bá dàgbà ní ó tó dògidì ọmọ. Ó lè mi lèmi bí òun èmi Tádé ní kárọ̀ ọmọ èmi kí mo bí kí ló kọ rẹ̀. Yínká tó ti dá mi ilé jẹmúsù jẹmúsù Yínká tó ti jẹ hànà ó tó irú ọkọ̀ wo Mercedes ẹ mú dáadáa.
Àṣeyọrí iṣẹ́ yìí rí ẹ̀yọ́ ọlọ́pàá lọ́dún yìí o. Ẹ gba àwọ́ọ̀dù lórí ìrà promotion yìí kan tó dé o. Èmi kí mo bí ó lè níbi tí ń jà káàkiri nù gbogbo agboolé wa wà láì kò sẹ́ni tó ra Mercedes rí. Èmi kí mo ní o, ẹ mú re o, wèrè ní o. Ẹ wo, ẹ rí fóònù kan lọ́wọ́ rẹ̀ bíi green báyìí, ó jí náà ni èmi mo ní. Ẹ kọ́kọ́ bá ń gbà ẹ lọ́mọdé ó ti ta jẹun lórí ibú ọmọ.
Kórí dákun má takò wá. Àdá wa bá. Òkèrè tóbi kamari. Àkó wa bá.
Sí àdúpẹ́.
Kamari.
Inú mi ló ń gbẹ́ pè mí. Olórí burúkú ọmọ ni kí wọ́n má bí gẹ́gẹ́ sáǹfààní ju bí ẹ̀sìn bí lọ. Ọmọ burúkú kò sọ́mọ aláǹbá kì í ṣe èmi ò máa tó burú lọ́nù àti sùn. Wàhálà tó dálẹ̀ lágbolé wa yóò bá ní ọmọ burú ìkànnà bí yàrá bírú ọmọ méjì èèyàn ṣàgbákò. Lẹ́nu wẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ orí burúkú rẹ̀ tí ń ṣe rádaràda àyà káàkiri. Ìyàwó ẹ̀gbọ́n mi ló bí ìyàwó ẹ̀gbọ́n mi ìnìyà rẹ̀. Ẹ̀gbọ́n mi sì ti di èrò ọ̀run báyìí tó jẹ́ bọ̀dá tèmi. Wàhálà tó dálẹ̀ lágbolé òkèrè. Ẹ jẹ́ fi kíní kan lọ, ẹ dákun, ẹ má bínú, èmi ò mọ̀ ní o. Ṣé ẹ máa ń pa sẹ́yìn? Ẹ dákun, kíní ara kìí okùn mélòó ni?
Sir, ẹ fi yẹn sílẹ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àbẹ́ mọ̀
Máa wà ní ráàkì kan mi dẹ̀ ní mu, ẹ máa sọ̀rọ̀ yín lọ ni mo sọ sà.
ẹ sí. Àmọ́ mo mọ̀ pé tí mò ń wẹ̀ ẹ jẹ́ má dùn àmì bó fẹ́ mu lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ di deputy commissioner. Ẹ mo mọ̀ bẹ́ẹ̀ ti tún bá wọn. Lágbára Ọlọ́run ẹ tún di CP náà, commissioner of police. Bí ògo bá ń jẹ́ tọ́lọ́, èwo ni rádaràda títa wa lògo, tọ́lọ́ náà lògo, tọ́lọ́ ògo ní tọ́lọ́. Lágbára Ọlọ́run ẹ di CP. Tẹ bá wá kó CP, ẹ tún di Assistant Inspector General of Police, AIG. Tí bá bẹnu àkọọ́lẹ̀ yẹn DIG. Ní sẹ́tẹ̀ mú ìṣẹ́ ńlá ni olórí burúkú lọ́mọ òun. Lẹ́nu ẹnujọ́ mẹ́ta ìtàn wá ìyá rẹ̀ ní wàhálà tó fà ètò fi ojú mi rí.
Jọ́sí, nígbà tí mo ṣiṣẹ́ tí mo tú gbogbo owó jọ, ó jẹ́ 35,000, ó wá kù ₦7,000 tí wọ́n ní kí Yínká mú wá. Òun ni mo ṣe ní kí n wá bá yín kásìkò yẹn tó kọjá lọ, pé kẹ́ ẹ jọ̀ọ́, pé ẹ fún mi ní 7,000 yẹn, torí pé kí n má bàa wàhálà yín náà ni mo ṣe gbìyànjú tí mo ṣe tú 35 yẹn jọ tó wá kù 7.
Iṣẹ́ kí ló lè dìde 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 mọ́kúnlẹ̀ fún mi, mọ́kúnlẹ̀, mọ́kúnlẹ̀ fún mi. Mi ò rí kúnlẹ̀ apọnmita rí, apọnmita ò kúnlẹ̀ fún mi rí. Ọlọ́run òbígun tí ń bẹ ń bẹ, òbígun tí máa ń bẹ ń bẹ, Ọlọ́run yà yọ kúrò lórí mi o. Nàìsí o. Abiyamọ ni ọ, abiyamọ tó ṣe tọrọ ni ọ, abiyamọ alálùbáríkà ni ọ. Dákun, iṣẹ́ kí ló ṣe kó tó rí 35,000?
Omi náà ni mò ń pọn.
Omi.
Omi náà ni mò ń pọn, omi.
Yàrá yàrá tó ń pọn.
Bẹ́ẹ̀ ni.
Oríire ayé rẹ jẹ́ ọlọ́àdó tí ọ ò ní sí lásán fọkàn síbò mi ò lè jèrè lára ọmọ.
Màá jèrè ẹ̀ lágbára Ọlọ́run, màá jèrè ọmọ mi, ẹ̀yin náà jèrè tiyín.
Ọbọ ìjèrè lẹ́yìn ọkọ̀ ẹgbẹ́gi
Ọ̀bọ nìyẹn, ọ̀bọ nìyẹn,
kí àyà tó ń wà tọ́bọ̀. Ẹ̀yin ọmọ tí ò gbádùn láàárọ̀ tó gbádùn lọ́sàn-án tó gbádùn lálẹ́, kí ìyàtọ̀ náà rí àtọ̀bọ̀.
ọmọ mi.
Ẹ ọmọ rẹ̀ sọ́mọ nù. Ìwọ gángan bí àbáwọn ẹgbẹ́ rẹ sọ̀rọ̀ ọmọ tiwọn ibò ń gbọ́. Gbọ́ bí a bá ti ń sọ̀rọ̀ ọmọ tiẹ̀ sọ̀rọ̀ bọ́mọ ló bí ni. Aláàtí mi kàfẹ́ sí fún ọ ni pé Ọlọ́run mèrè rẹ̀ wà ń bò mí, ọjà ń bò mí, kì í ṣe lára ẹ̀yìn Kilimanjaro ọmọ tó ń gbé kì í ṣe ti àìsówó ọlọ́mọdé owó wọn mi ọmọ ló lọ ọmọ ń ṣèrò ọmọ lèmi ọ̀nà lé lórí. Ìmọ̀ràn tí mo tún lè gbọ́ ni pé báyìí pé mo sọ pé à mo fẹ́ máa ṣiṣẹ́ o, ẹ bá mi wó kún tèmi ní ìjẹ́ yẹn ó fi máa jẹun. Àtọ̀sọ́wọ́ tó máa ná lórí ọmọ tẹ́sẹ̀ rẹ̀ ti tà sí àlùbáríkà yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ mọ màlẹ́kà tó ń káàkiri báyìí,
Títí ń tẹ̀lé òun.
tó ń rìn káàkiri wa.
Àlùbáríkà ní tẹ̀lé ọ̀dà alájà ti bí ni.
Ọlọ́run ló mọjọ́ ọ̀bọ̀dá mi sunrun rẹ̀, ọjọ́ tó burú. Mo rò bọ́lọ̀ ń bínú lọ nígbà náà. Bóyá wọ́n bá wọn mọ̀lẹ́ká àwọn àbísùn sí ọlọ́ngbà náà kọ́ lọ́n fún gbólóhùn. Ọ̀rọ̀ kan fọn ká àwọn ní a máa sọ nínú Bíbélì. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, èṣù ló ní ọmọ ọwọ́ rẹ̀ èṣù. Ẹni mi kàn lè sọ bí ìmọ̀ràn mi ni pé mo sì lè jáfáfá yìí. Wọ́n máa pé ọ̀rọ̀ gidi lọ bá wa ni pé ọ̀fẹ́ ta omi mọ́. Kílẹ̀ ayé rẹ̀ ó lè tòrò iye owó tó rí rẹ̀ o. Kódà kọ́ ní fún ọ ní 100,000 máa wà máa fún ọ. Tó bá lè lọ sí tẹ̀sán kan di zone náà máa ń pè kí sí wọ́ lọ bì. Pé tíjọba bá rí wọn fi ṣe tó bójú ẹbí jẹ́. Àwọn tó bá yẹ pé orí ìyún náà ló wà, ẹni tó bá lọ sùkú yóò ṣe gbá yóò ṣàwó. Ọlọ́run ní bá bu kí gbẹ́rù ẹ o, n ò rò bẹ́ẹ̀ mi ṣe ń ṣe jìkà sí ìbílẹ̀ fún ọ. Má bínú.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tí mo lè.
Mo ló lọ́wọ́ àpẹ́gbẹ́sí pé mo ló lọ. Kódà lágbára Ọlọ́run. Fara títà ń lọ lọ́la, wọ́n ti wọ́n nà fún Mùsílù ìṣe kékeré, àmọ́ kò ì ṣe ní mo lè fún wọn bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mo lè wá máa náwó àná náà. Àwòsíjọ́ tí eléré bá kí èèyàn máa gbọ́ láìfù rẹ̀ lọ títí. Kò sóore tí èèyàn lè ṣe fọ́mọ rẹ̀ tí èèyàn jèrè rẹ̀.
Ìyá ní wúrà iyebíye
Àmọ́ ìṣọ́ọ̀ṣì ni ọlọ́wọ́ bá ti tẹ́wọ́ wa, ọba aládùn àgídígba ṣọ́ọ̀ṣì ni má lọ bẹ àwa ní bàbá mi.
tí a kò lè fọ́ra. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún 3.
Ẹ ti pẹ́ jù.
Ẹ má bínú, ọ̀rọ̀ Yínká náà ni mò ń bá káàkiri ilẹ̀.
Ìyá ni wúrà iyebíye
Àìtí ìjẹun látàárọ̀ ni mo ṣe ní kí n sáré wá síbí, kí n sáré ṣiṣẹ́ díẹ̀, kí n wá lọ wò, kí n lọ wá nǹkan tá a máa jẹ.
tí a kò lè fọ́ra.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bọ́ ní
Gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ẹ wò, drum ni, ẹ bá mi pọn omi, torí mi lómi kankan lé.
àpọ́n.
Drum kan dẹ̀ wà lẹ́kùlé. Ẹ ní ṣùgbọ́n bá mi pọn mi o. Mi ǹdẹ́ kí má ba omi o.
Àpọ́n àǹtí ẹ bo ni tí ẹ ṣe kínkínní díẹ̀ kí n rí nǹkan fi jẹun, mi jẹun látàárọ̀ sẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mí Yínká,
Ẹ bó ní sùsì, ẹ bó ní sùsì, ẹ bó ní.
gbogbo àlẹ́yìn ò tí ì jẹun, ẹ tí ì jẹun. Ẹ̀sìn mọ́nà ìjẹ́lẹ̀ kì í fi dénú.
Ẹ ṣé, mo ti ẹ ṣé, àmín, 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 ẹ ṣé.
Ẹ jèrè ọmọ, ìyẹn àti Yínká yìí. Ẹ pọn omi tó wà lẹ́kùlé náà o.
Màá pọ́n, màá pọ́n.
Ẹ pọn drum yẹn, ẹ ti gbọ́.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fọ́ra.
No, ẹ máa ṣe mi.
Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí. Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, Àlàní mo wọ̀, kélépo má ti gbó sí. Àkówá bá Kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi Kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà. Sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke up. One day hustle go pay, kò ní burú fún mi àmì.
Kí ló ṣẹlẹ̀ màmá?
Màmá, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màmá, kí ló dé?
Ẹ pẹ̀lẹ́ o, kí ló dé? Ẹ̀yin lẹ lọ pọn mi ni. Òyì, ẹ pẹ̀lẹ́ o.
Màmá, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ yín kọ́, ẹ má ṣe lọ jáyè kankan.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá, ẹnì tó.
Rárá rárá.
Ẹ jẹ́ ń lọ pọn mi.
Rárá màmá.
Ẹ jáwọn ọmọ yín ó dé. Ẹ jẹ́ kó dé. Ó yá.
Ẹ pẹ̀lẹ́.
Kò sí ní tí mo fẹ́ tẹ́ jẹ́ ń lọ pọn.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ jẹ́ máa lọlé.
Ẹnì sọ ẹnì sùúrù, ẹ já lọlé.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fọ́ra. Ìbẹ̀rẹ̀ ṣoníṣẹ́ àfẹnibà forí ti dópin la òyìn. Brother man don't lose oh, no lose guard oh, it's gonna better.
Ọmọdé wàhálà àwọn àǹtí mi ó pa mí.
Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà.
Pé wọ́n bí àpọ̀ báyìí. Ọjọ́ burúkú mà lọ́jọ́ tọ́lọ́run ó dà bí àwa wọn pọ̀ Ọlọ́run.
My brother stay woke One day hustle go pay.
Kò Wá sísinmi fún mi. Ẹ́
Kò ní burú fún mi àmì.
tó Ọlọ́run kò mí yọ.
Kò ní bàjẹ́ fún wa mi. Kò ní burú fún mi àmì.
Ah.
Kò ní bàjẹ́ fún wa mi.
Ah. Ah. Ah, ìyá Yínká, ìyá Yínká, ṣé báyìí wọ́n pè mí lórí fóònù fún ní sẹ́yìn wípé ẹ dákú, wípé ẹlẹ́nulẹ̀ ẹ dákú, ẹ lẹ́ dìde ni mo fi ń sáré burúkú burúkú bọ̀ wípé ẹ̀yin náà ni mo tún wá bá ń bí omi wo lè gbé nínú àyè.
Nígbà tí mo ṣubú, òòyì kọ́ mi, mi ò tí ì jẹ nǹkan kan látàárọ̀ lòyì yẹn ṣe kọ́ mi tómi yẹn ṣe ṣubú. Nígbà mo wá délé, mo wá wò pé ìwọ̀nba gàrí tó kù kí n fi tẹ ẹ̀bà, ọbẹ̀ tí ọmọ yín gbé wá láti bí ìjẹta tí mò ń wọ́ ọ̀mù láràárọ̀, kí n wọ́ ọ̀mù ẹ̀ kí n fi jẹ ẹ̀bà eléyìí, òun náà ni mo ní kí n ṣe.
Ìyá Yínká, ìyá Yínká, ọ̀rọ̀ gidi ni mo fẹ́ sọ fún yín lónìí, ẹ má tó jẹ́ rorò sẹ̀rẹ̀ pẹ̀lú yín má. Ẹ má pè ọmọ yín lọ́mọ mi má o. Ẹ sì máa gbẹ̀mí ní ọmọ yín, ọmọ ní òde mi fọ́ ọmọ tèmi pọ̀ tèmi tí mo fi pè lọ́mọ ti yín rí.
Ìbọn ọmọ yín ni.
Ọmọ mi kọ́, ọbẹ̀ ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi sì ti kú. Ẹ má tún sọ̀rọ̀ rẹ̀ fún mọ́. Sẹ́ni ọmọ tí gbogbo agboolé máa ń sọ pé àwọn bí, ọmọ tí gbogbo agboolé máa ń bá sọ pé àwọn bá tán, olóríire ọmọ ní.
Olóríire ní Yínká, olóríire ni.
Kò yé pé olórí burúkú ọmọ ni tòbí, ọmọ tó bá soríire làjọ ní gbogbo wa, olórí burúkú lélẹ́yìn o.
Ọmọ mi ò ń ṣe olórí burúkú.
Ó dìgbò bá lówó kórìíre ó tó dáa lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́gbọ̀ọ́ lé kò sọ lórí burúkú tó tó.
Yóò lówó.
Ẹ̀bùn kọ̀ mí ní aláwo tí ẹni mọ̀ lówó ẹ̀tì lọ́dọ̀ àfa kẹtẹ ni mo dákọ rẹ̀, èyí ọmọ ní ẹ má tí ì fọkọ rẹ̀ pé mi, ẹ̀yin lẹ bímọ yín, ẹ̀yin sì bímọ rẹ̀ nípa ẹ̀hún ní àtàwọn lára tẹ̀ sí káàkiri kí lẹ gbélé náà.
Nígbà tí mo ṣubú lẹ́ẹ̀kan, òyì gbé mi láti inú ni omi yẹn ṣe dànù lórí mi. Nígbà mo wá délé, mo wá wò ó pé ìwọ̀nba gàrí tó kù kí n tẹ ẹ̀bà, ọbẹ̀ tí ọmọ yín gbé wá.
Ó ti tó. Àlù ti tó ọbẹ̀ ìwúlọ́ ọmọ yín gbé wá ti sọ yín lẹ́ wọ́n yẹ wọ́n pè lọ́mọ mi mọ́. Ilé ọlọ́wọ́ jẹ́ para yín dànù. Ọbẹ̀ ẹjọ́ kẹta ẹjọ́ kẹrin lẹ́yìn jẹ́ lẹ́yìn ṣe mùsù. Bó lè igá ti yẹn gan. Ẹ wá ń sọ̀rọ̀ nǹkan kan bí ìgbà ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bá ń ka ajá mi bàtà ní ìdòjé lẹ́sọ̀wọ́ yín lẹ́sọ̀ di fúláàgì lẹ́yìn jù kí báyìí. Èmi kí wọ́n kó báyìí o, bẹ́ẹ̀ bá dáná ẹ̀bẹ̀ Ọlọ́run o. Wàhálà yìí ti fẹ́ pọ̀ jù lórí tí mo ṣe lórí ọmọ tó ṣe pé àkọsẹ̀jáyé rẹ̀ gan ò dáa, ikú ẹ̀gbọ́n mi ni. Àbá lọ sí DNA test, àbámọ́dé ẹ ti bọ́ ọmọ lórí burúkú ọmọ wèrè wá gbolé. Bá a bá fura dáadáa, wàhálà yóò wà lára kú tó pẹ̀gbọ́n mi torí àròkà àròkà nífẹ̀ẹ́ tó àṣọ ìdábọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi jọmọ olórí burúkú. Olóríire ní Yínká, ó sì máa là, ó máa lu.
Ní wàhálà ẹ̀dá ọ̀làrò pé mi lẹ́ ń sọ yún fún. Mi lẹ́ ń sọ wàhálà ẹ̀dá ọ̀rọ̀ pé fún. Ewu ẹ̀rọ mọ́tò ni wọ́n máa kọ́ sí. Bàbá wa Ògúndé ló tó ṣe fíìmù tó pè ní ẹ̀dá ọ̀làrò pé kí ni ìròrò rẹ̀ pé fún? Kí ni bẹ nínú ayé rẹ̀ ẹni tó ṣe pé mọ́ bá dá látàárọ̀ rẹ̀ ti mọ̀ láti wà lóye láyé rẹ̀ ti bàjẹ́ tó ìdí ìsánsá jẹ kó wá kó wá dá kárọ̀ búkà wà máa ń ká ní kó lórí ara rẹ̀ bábí kan kó fọ́ gbolé ní sùúrù ìlà rẹ̀ tí.
Ẹ jọ̀ọ́, ẹ àdúrà ni kẹ́ ẹ máa bá mi ṣe fún Yínká, ẹ má tún ṣépè fún àgbàlagbà ní.
Ẹ̀gbọ́n mi náà tí ó wà àbí DNA ò tí ì sí láyé gbà àwọn bíi nǹkan ni àbí bọ̀dá mi ò ronú débẹ̀ ni ó yẹ mú lọ wo ẹ̀jẹ̀ rẹ̀ tí ẹ bá wo ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ó ti kì í ṣẹ̀jẹ̀ inú ilé wa yìí. Ọlọ́run fún iná àlàáfíà o, ẹ má tún pè mí sí ọ̀rọ̀ rádaràda ẹ má o. Ẹ ń bá bímọ ní ayọ̀ fún o, ẹni tí ò bímọ wọn yíyọ̀ fún o. Ẹ bá tún wá gbọ́ pé pè mí tí mo bá gbé sépè àjọ èkó ló bí mi. Ètò ìgbọ́lẹ́nu mi ẹ̀ ní gbọ́ ìtẹ́ ìjáde láyé ẹ̀yin rádaràda rádaràda ẹ̀rí ibú yìí.
Ọmọ mi ò ní ṣe lórí burúkú. Yínká, wàhálà, wàá lọ ìlú òyìnbó, wàá.
Kí ló dé? Ẹ̀hẹ́n, èmi náà ni ìyàwó ẹ̀gbọ́n mi sẹ́ẹ̀ ti gbúrò wọn. Ẹ má fi yún kún ẹ bá ẹ pè ta ni padà. Kí ni sẹ́ẹ̀ mi tẹ́tẹ̀ máa pè mí padà? Ẹ bá wa láwárí o, ẹ bá wa láwárí o. Gbìyànjú bá mọ̀ pa wèrè ni wọ́n mọ̀ pé wèrè léèyàn. Àmọ̀rọ́fà ìyàwó ẹ̀gbọ́n mi kì í ṣe wèrè o, ó lẹ́bi ó lára o, ààrẹ bílẹ̀ mi náà tí mo wà yìí o, tí mo bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ní bíbí tí ì bá ṣe pé ọmọ ọ̀sán ọmọ olóṣì tó ń kún ọ sí wàhálà gbogbo gbà yìí o. Ṣóyè yìí yes sir, màmá rẹ ti kọ ẹ bẹ́ẹ̀ tí ẹ pè mí, èmi kò dọ́dọ̀ yín rọ̀lẹ́. Thanks sir.
Ìyá Yínká! Ìyá Yínká! Ìyá Yínká! Ẹ ká sọ, ẹ bá mi pè wọ́n pé kọ́ ní ìṣòro pé mo sì jẹ́ báyìí pé ìyá mi bọ́ta.
Aṣọ nìyá rẹ̀ ń bẹ lórí ráàkì lọ́hẹ́ lọ́rí lórí ráàkì ọ̀bọ kan gbọ̀rọ̀gbọ̀rọ̀ kàrí bí ejò tí wọ́n jẹ ládépọ̀ ọmọ àdánwò. Aṣọ nìyẹ́ lọ́kọ́ lọ́ọ́rẹ́ lórí ráàkì kan máa mú jáde.
Ẹ wo mi ò bẹjọ́ wá, ẹ pè Ìyá Yínká jáde fún mi kí n máa mú nǹkan mi. Ẹ pè wọ́n jáde, ẹ pè wọ́n jáde.
Ẹ náà ló ti sọ ohun aṣọ nìyá rẹ̀ ń bẹ lórí ráàkì ẹ̀rọ kọ́ ọ̀nà ọmọ kọ́ máa mú jáde ni. Ọlọ́run o, ṣé n tẹ́ ẹ̀mú náà lójújú rí ó rẹ̀ bí arúgbó màálù báyìí? Ṣé n tẹ́ ẹ̀mú náà rí? Ìyá mọ̀ jẹ́ yín pẹ̀lú tẹ́ ẹ kàn fìyà jẹra yín. Ẹ ǹgbẹ́ ìjẹ́ sọ fìyà jẹra ẹ náà ni wọ́n ṣòkòtò tó wọ̀, wọ́n bàtà, gbogbo bọ́tìnì ẹ̀wù rẹ ló ti já.
Ẹ má gbé yẹn wọ́, ẹ má gbé nonsense, ẹ má gbé drama wọ aṣọ yẹn bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa, mo mọ̀ kọ́ tẹ́ wà capable àti ṣe ibi tẹ́ ẹ tọ́jú ìyá mi sí. Ẹ mú jáde, ẹ mú jáde, ó tọ́, ẹ mú jáde o, ẹ mú jáde o.
Ìjọ tí mo ti délé ayé mi ò rí wèrè tuntun rí for the first time. Ṣé bí wèrè tuntun ṣe é bẹ̀rẹ̀ rè? Tó lórí ara rẹ rẹ ni ló kékeré yìí àbí ara àbọ̀ tàwọn ara rẹ jẹun. Ayé ẹ má bàjẹ́ o, ayé ẹ má bàjẹ́ o.
Èrè pa àgbọ̀tàn yín. Ẹ tó kọ́ra yín jẹ́ èrè pa àgbọ̀tàn yín nǹkan yẹ̀rì nígbà tó wà kékeré ni. Amẹ́ríkà náà, Amẹ́ríkà náà ń pè yín, ẹ bá ọmọ bóyá jẹ́ Ghana, ṣe kọjá Ghana ni, ṣe kọjá Ghana ni. Dára dé tọ́ ẹ wò ti dẹ́kọ́. Ṣé òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè? Òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè? Òun táwọn ẹgbẹ́ yín kọ́ rè? Ìjẹ́pẹ́ ìwò yẹn máa ṣe fún wọn ni máa ṣe jìbìtì. Ó dẹ pàjọ́ Ghana wá kó dé ẹ̀kọ́ ṣe ní kọ̀kọ̀. Èmi ò bá yẹn wá aṣọ yẹ yín, ẹ mú ìyá mi jáde. Ẹ wò tí ó bá sí yẹn fún yín, tí bá wọ station ṣó yẹ yín, tí bá kọ́ ọlọ́pàá dé ìgbà wá bò yín. Àti ṣẹ̀ṣẹ̀ níyàwó mi, mo ti àmọ́ nọ́mbà tẹ ní, àmọ́ nọ́mbà tẹ ní, ẹ sọ tẹ fẹ́ sọ, ọ̀rọ̀ gbénu yín, ẹ pọ̀ jáde, ẹ pọ̀.
Ọ̀rọ̀ bá ti wá gbénú mi, ìgbé èdè ò máa dì mí, irú rẹ̀ ní màá bá sọ̀rọ̀ rẹ̀ pọlọ́pàá wà. Èmi náà mọ̀ pé orí ọlọ́pàá ò ní burúkẹ́ tẹ̀lé irú rẹ̀ bí ìgbà wèrè rẹ̀ mú yẹn tẹ̀sán òní tẹ̀lé irú rẹ̀. Ìtẹ̀mí kan mọ̀ ní wípé kinní rẹ̀ yóò lẹ́yìn, yóò lẹ́yìn. Ẹgbẹ́ mi o, ẹwẹ́ yín o.
Tọkọ wẹ̀yìn bóyá yín dáa. Ẹ dúró, ẹ ẹ ẹ sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nọ́mà tí ọba ní èèyàn yóò da àbúrò èèyàn wà nù ayé yìí. Ẹ jọ kí nìkan tẹ̀ ṣe? Àtijọ́ tí mo ti mọ̀ yín, àtijọ́ ṣé ẹ kó fún mi wípé ọmọ àwọn ọmọ ẹ̀gbọ́n mi gbà ìwé fi kàwé, àbí gbà mo raṣọ fún ẹ, àbí gbà mo ra bàtà fún ẹ. Ẹ wá dúró, ìyá tó ń ṣe tó ń tọ́jú mi níwọ̀n bàtà rẹ̀, tó ń tọ́jú pé kójú má ti òun, ẹ̀ tó ní kó bá ṣe fún mi. Ṣé yàn ní ẹ̀yìn yìí? Ẹ̀yìn rẹ̀ lójú tì í tẹ̀. Tí bá fún yín fọ́ tí ó yẹ kọ́ yín. Ẹ wá ṣe mọ̀ mọ̀ ni. Ẹ tiẹ̀ ẹ dúró náà. Ibo yẹn ti rówó ra fún yìí. Ẹ máa lu jìbìtì, ẹ máa ṣe fún ọmọ ẹ gàgà mọ́ bírèèni yín, bírèèni yín á jẹ́ lójijì.
Ọmọ fi
Ẹja tú jáde, ẹ wá gbà. Ẹ tẹ́ ẹ mọ̀, ẹ tẹ́ ẹ mọ̀, ẹ tẹ́ ẹ mọ̀, ẹ pẹ́ ní ìtẹ́lẹ̀ kó wá gbà fún yín ọwọ́ mi. Ẹ má mú ìyá mi jáde fún yín. Ẹ̀yin àgbà yá jàtijàti. Ìyá yín kọ́ o.
Sọ fún bó ti jí fóònù mi o. Lérí burúkú kò tó rówó jẹnu yóò rè ta. Ó lè sọ́ọ̀tì ọmọ àlè ẹ̀bọ ọrùn bí ọrùn àgùnfẹ́. Ayé ẹ wá rí báyìí. Ṣé àwọn ojú mi wọ́n rẹ̀? Ojú mi fóònù mi lọ. Ǹjẹ́ bá rí fóònù mi lọ rẹ̀ torí ọlọ́run? Fóònù ńlá ni o. Olórí burúkú tiẹ̀ ní òbí kan lù kan pọ̀ pàkà ọ̀kan yẹn yóò ti ta jẹun. Bẹ́ẹ̀ bá wá rí ẹ lọ ilé rẹ̀, ẹ bá iṣẹ́ dénú ilé rẹ̀, ìyá rẹ̀ tá ẹ̀ rí, bẹ́ẹ̀ bá ráàyè ìyá rẹ̀ ń bẹ̀. Ẹ bí ègùn ìyá rẹ̀ ń bẹ̀. Torí ọ̀dájú làwọn ọmọ rádaràda ìyá wọn.
Sir, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí n tẹ́ ń sọ fún wa ń sìn ni pé ẹ̀yin kọ́ lẹ ní mọ́tò yẹn.
Sí Mercedes?
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ yóò ti pẹ́ lórí fóònù ni mo ti sọ fún pé ìràn bàbá mi gan. Kò sí ẹni tó rà lágboolé wa. Ẹjọ́ tẹ mi méjì jọ sọ̀rọ̀ tí mo ti sọ fún ìgbà tí mo bọ̀ yìí.
Ok, inú wa dùn fún gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe. Ìyẹn túmọ̀ sí pé ẹ fún wa ní igbó dídí ṣán. So a lè rí bí rìn dáadáa fún ìwádìí wa ní orí ẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀ mí, ọmọ Nàìjíríà tó dáa ni mí. Kò sí ẹni tó ṣe rádaràda lágboolé wa àbí rádaràda ládùúgbò tí mò ń gbé. Èmi ní ìtúsírí rẹ̀ fáwọn ọlọ́pàá.
But now ẹ ní lè lọ báyìí.
Ẹ pé kí n rí kí n tó lọ.
Ẹ ní lè lọ sílé báyìí ní nǹkan tí mò ń sọ. Ẹ máa wà lẹ́yìn káńtà tí a máa lè fi ráyè bọ́ síta láti ṣe àwọn ìwádìí wa tó kù láti lè ṣe. So ẹ̀yin kàn máa wà níbí báyìí fún wa.
Ẹ̀yin
káńtà.
Ọkùnrin ni mí, kí ni màá ta lẹ́yìn káńtà?
Kò sí wàhálà. Ọ́fíìsà Túndé.
Sir.
So ẹ lọ fi wọ́n sí cell kí a fi ṣàwọn investigation wa kan tó kù.
Okay, sir.
You can go.
Èwo ìfọwọ́ sà.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹlẹ́yìn ká dààmú tí ń ní.
Ẹ dìde kẹ́ ẹ tẹ̀lé sà.
Ẹ jọ̀ọ́ tó lọ́jọ́ ẹ dìde sà.
Ẹ bàbá tó wà nínú sẹ́yìn, wọ́n ti tọ́ wa sáwọn ọ̀nà kan tí ó máa jẹ́ kí ìrìn àjò wa yẹn kó yá. Nínú ilé ẹ̀ tí ẹ lọ ń gbà kan tẹ́ ẹ lọ tú gbogbo ilé pé yàrá kan wà ńbẹ̀, kò jẹ́ kí ẹ wọ yàrá.
Bẹ́ẹ̀ni sà, ìfúnpọ̀ náà wá fún wa lówó ní ká má dìbẹ̀ rárá.
So gbogbo ẹ lẹ máa yẹ̀ wò àti bòmíì tí ó bá tún ní fura sí. So ó lè ṣe é ṣe kára àwọn nǹkan àjòjì kan bẹ̀ tó jẹ́ bí evidence tá a máa lè lò ní court láti fi against ẹ lórí case tó wà nílẹ̀.
Sir, mo fẹ́ bèrè pé ṣé a máa ní láti tún mú kúrò sílẹ̀ láti mú lọ sílé again?
Ó ṣe ń sọ̀rọ̀ bí officer tó ṣe gbaṣọ báyìí. Tó bá fẹ́ lọ search nínú ilé èèyàn, ẹni tó ní ilé yẹn ní mú dání. So ẹ máa mú dání tẹ bá ti ń lọ, ẹ dẹ̀ máa wọnú ilé yẹn, ẹ yẹ gbogbo ẹ̀ wò. So gbogbo nǹkan tẹ bá tún rí tó jẹ́ nǹkan àjòjì tàbí tó jẹ́ nǹkan bíi evidence tá lè rí fi lò ní court, so ẹ jẹ́ kí gbogbo ẹ̀ padà lórí.
Sir, a ṣe débi tí ẹ̀rọ wa dé, sir. Thank you very much, sir.
You can go.
Thank you, sir. Sure, sir.
Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi, kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi. Àkówábá kàmárì àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun máa takò wá. Àdáwàbá ó kéré tóbi kàmárì. Àkówábá kàmárì àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa.
Yes, sir.
Àkówábá kórìí dákun máa takò wá.
Tó bá misbehave, tó bá ti misbehave, orí ẹ̀ ló kó target.
All right, sir.
Bishop ó fọ́ orí ẹ̀ dànù.
All right, sir.
Mr. Yinka.
Òkété gbàgbé ìbọn sí i, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́
Mr. Yinka, ó confirm fún wa pé bàbá Amẹ́ríkánà àbúrò bàbá ẹ̀. Àbúrò bàbá ẹ̀ jẹ́ kó yé wa wípé lẹ́yìn tó ń fojú kún ẹ̀ pé àwọn wa mọ́mọ́ ẹ̀ làwọn ò rí ẹ mọ́ and òun ṣolówó. Ó dẹ̀ dé sí ògbé bẹ́ẹ̀ sì dé. Ó wà ókè. Ó nílò tọ́tọ́ kàbọ̀ ń wọ ìyàwó bọ̀dá òun tó jẹ́ ìyá tiẹ̀. So aláti search gbogbo nílé.
Officer, officer, nǹkan tó Amẹ́ríkánà bá sọ fún yín ò ní mí ní. Àwọn ṣe Amẹ́ríkánà, Ghana ni wọ́n ti dé. He's a drunkard, he's a cocaine dealer, he's a fraudster, criminal ni wọ́n. Ewu orí wọn ti yọ ti mú gbó, orí wọn ti dàrú, ọmọ kan tó ń sọ. Wọn ọmọ kan tó ń sọ, orí wọn ti yí.
Now, wọ́n ti ọmọ amúgbó.
Ọmọ amúgbó, wọn mu sìgá.
Fine, tá bá ti treat case tọ̀dọ̀ tiẹ̀ tán, ṣó tiẹ̀, a máa bọ̀ sórí case wọn. Now, Officer Túndé.
Yes, sir.
Tí bá wọnú ilé yẹn lọ, tó bá fẹ́ prove smart, mo fún ẹ ní order.
All right, sir.
Fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Yes, sir.
Mo dẹ̀ wà sure pé tó bá escape ìbọn tọ̀dọ̀ tiẹ̀, kò lè escape ìbọn àwọn boys.
Kò tiẹ̀ lè escape bọ́m, sir.
Are you sure?
Yes, sir.
All right. Now,
Officer.
Ṣé wàá máa wọnú ilé kémi dúró?
Ọ̀gá mi, ọ̀gá mi lẹ jẹ́ sir. Ẹ̀yin ni kẹ́ lọ, sir.
Ṣé wàá máa wọnú ilé kémi dúró?
Àná ẹ̀yin ni kẹ́ wọlé, sir. Ẹ jẹ́ kémi dúró tì. Ṣọ́ sir.
Kémi wọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ wọlé, sir.
Kí wọ́n dúró tì.
Kí n dúró tì, kò lè lọ níwẹ̀, sir.
Yínká.
All right, sir. Mr. Man. Calm.
Àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun máa takò wá. Àdáwàbá ó kéré tóbi ká má rí. Àkówábá ká má rí.
What?
Àdáwàbá kò máa ṣẹlẹ̀ sí wa. Àkówábá kórìí dákun máa takò wá.
So ritualist ni bàbá ìtòótọ́.
Àdáwàbá ó kéré tóbi ká má rí.
Wọ́n á fi ìyàwó parọ́ fáwọn.
Gbàgbé ìbọn sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Òkété gbàgbé ìbọn sí, ó dé gbà látẹ̀ ó káwọ́ lórí. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde. Ẹ̀yin ajẹ́ tòní má rántí ọ̀la. Ẹ ò ráyè lóde.
Tókùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn.
Ọ̀gá.
Inconclusive.
Ọ̀gá.
Ìmọ́lẹ̀ àtàn. No matter what you're facing,
Ọ̀gá, are you okay, sir?
it's gonna over.
Ọ̀gá. Mr. Yinka, òkú tó wà nínú yàrá bẹ̀rẹ̀ after many years now?
Just 5 years.
5 years ọdún mẹ́jọ ti sí. Now tell me, ṣé o ṣe ìyá tí Amẹ́ríkà náà wá kiri ló wà nínú ilé yẹn?
Ìyá Yínká.
Then where is Yinka?
Yínká parapara.
Now, that is your mom, right?
Ìyá mi.
God. No, ẹ̀yin ọmọ sì ṣe dájú náà. Ẹ̀yin ọmọ sì ṣe dájú náà. Wọ́n ní ẹ ló pa ẹ. Wọ́n ní ẹ ló fi ṣògùn owó yẹn. Why? Ah, so pathetic. Now, no problem. I know what to do. Ó kún mi sọ báyìí náà. Látàrọ̀ tó ti ń gbọ́ wa kiri. Mo ní ti bá mú ẹ sọ́wọ́ tó ìjẹ́ máa gbé. Náà ṣó gbàgbé kò gbé. O ò tí ì rí kankan. Hello, o ò tí ì rí kankan. Ọ̀sán.
Yes, sir.
Tí ẹni tí bá ṣe ní pẹ̀lú yàrá tí mo wọ̀ yẹn, gbogbo fọ́ọ̀mù mi kò responsible.
Yes, sir.
This is not a minor case.
Sir, it's a major case, sir. What? It's a major case.
Yeah, now move.
Move! Kí ló fi bọ̀ fún ẹ máa bẹ̀rù?
To back trespass, máa fi bọ̀ fọ́ ẹ̀ sá. Bastard.
Ọmọ ilé àbúrò.
You do it. You don't move back.
Àpáyọ̀.
Bastard.
So pathetic, sir.
Bọ̀bọ̀, tó o bá move, máa fi bọ̀ fọ́ ẹsẹ̀. O gbọ́ mi. Officer Tunde.
Sir.
I'm feeling it.
Ha! Olú gbọ́dọ̀ pọ̀, sir.
Tí ẹni tí bá ṣe mí gbogbo wọn ni kí wọ́n responsible.
Ọ̀gá kan kò lè ṣe yín.
All right.
Kan kò lè ṣe yín.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣe mí jẹ́jẹ́. Actually, ṣe rí bọ́bọ́ yẹn kò tí ì fẹ́ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, boyfriend and girlfriend ṣì ní wá. Amúlẹ̀ ṣe kó dọ́dọ̀ ẹ̀ about 2 weeks ago. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò ó dé ti dé pé tí bá ti stay pẹ̀lú òun báyìí pé gbogbo nǹkan tí mo bá fẹ́ pẹ̀lú ọba ṣe fún mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ajẹ́bíjẹ́ kẹrin ọmọ àtàpátá dídé níbí. I'm just struggling just to manage myself. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Ṣé ẹ tiẹ̀ máa rò pé bí apá àwọn ọlọ́pàá àmọ́ nǹkan tá à ń ṣe ni? Òun bá yóò gbélé, òun bá yóò sùn, òun bá jí. Àbí o ò mọṣẹ́ tó ń ṣe? O ò mọṣẹ́ tó ń ṣe? Wá bí mọ́tò tó ń lò yẹn. O ò mọṣẹ́ tó ń ṣe? Wá bí ilé tó ń gbé yẹn. Pẹ̀lú èjì ẹ̀ yẹn. Eléyìí máa kọ́ àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀ lọ́gbọ́n.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Yes.
Mi ò mọṣẹ́ tó ń ṣe, mo fi gbogbo ìyàwó entrepreneur ẹbẹ̀ tó wà ní business tó ẹgbẹ́ tó ṣe bá.
You are a liar. O ò mọ iṣẹ́ tó ń ṣe, o dẹ̀ lè bá náwó. O lè bá náwó. Definitely, instrument ni gẹ̀ yìí. Bọ̀bọ́ yẹn ń lò ní instrument ló jẹ́.
Ah, ẹ jọ̀ọ́ mi kọ́.
This will teach you a lesson. Officer.
Dúró, ẹ jẹ́ òun là ń bá rò. Eléyìí máa kọ́ àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀ lọ́gbọ́n.
Definitely.
Ọmọ tó bá ṣe fún mi sìn, mo lọ sí kàńtà, ọmọ ẹni tó ń wà mí kó mo wá.
Stand up. Stand up!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọlọ́pàá mi sí kẹ́kọ̀ọ́.
Stand move. Move.
Yínká, torí gbèsè ayé ẹ̀ tí ò bá jẹ́ àbúrò dádì ẹ̀ tó jẹ́ kí a mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí wàá di wá tẹ̀síwájú dáadáa. Ọ̀gá o, ìyá tó bí ẹ tó dẹ ẹ̀jẹ̀ sí ẹ lójú tó gbóyún ẹ fóṣù 9, ó dẹ̀ lájàlájà láti fi ṣoògùn owó. Ah! Inú ẹ dẹ̀ ń dùn pé o máa lè ná owó náà. Ẹ mọ̀ sí ẹ dájú gan o. My God.
Sir, ṣáà gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá tún sọ̀rọ̀ míì sí mi sà, ó tó bẹ́ẹ̀. Sà, èmi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. I never knew it's gonna turn out this way. Ṣé ìgbà tèmi náà ṣe tó tí mo ṣe tó school?
Tí ò síṣẹ́, tí ò sí nǹkan kan. Egbò bá kìtìyàn ni mò ń bá kiri. Wọ́n bá ní kí n bọ́ síta. Mo súnmọ́ àwọn ọ̀rẹ́ mi kan. Wọ́n bá ló ní báwọn náà ṣe ń ṣe tó fi yí àwọn. Wọ́n ló lọ́nà táwọn náà ń tọ̀ táwọn fi mójú ọ̀nà. Sàámú ní kí n tọ̀nà yìí ni. Ọ̀nà tó ní kí n tọ̀ rèé.
Hey, to the one, hey, to the one. Hey, nana, Arabalele, Arabalele. If you get money, then go invite you, nana. When Sapane, they go deny you, nana.
It's Joel on the beat.
When you hear the bed, you make it turn up, turn up. When you hear the bed, you make it turn up, turn up. Shey you feeling the beat, make it turn up, turn up. Shey you feeling the sound, make it turn up, turn up. Aye, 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 aye.
It's Joel on the beat.
Baby, my look is God. Baby, my look is God. Ọmọ pẹ́ mo pọ̀ pa. Baby, mo pọ̀ dáadáa o. I got the vibe, I got the vibe. No, they whine me, baby, whine it. I got the vibe, baby, get so much. Killing the show everywhere, show more, show more. Mi ò kàn lè kọrin lásán, mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹ́mọ lásán. I got the mola, say you want some mola, I will give it to you better. Èmi ọkùnrin mẹ́ta.
It's Joel on the beat.
When you hear the gbedu, make it turn up, turn up. When you hear the gbedu, make it turn up, turn up. Say you feeling the beat, make it turn up, turn up. Say you feeling the sound, make it turn up, turn up. Aye, oh, na, na, na. Aye, aye, aye.
It's Joel on the beat.
Killing the show everywhere, show more, show more. I said turn up. Oh yeah, turn up. I said turn up. Make you turn up. Mi ò kàn lè kọrin lásán, mi ò kàn lè gara lásán, mi ò kàn lè ṣakọ lásán, mi ò kàn lè dẹ́mọ lásán. Baby my look is God, baby my look is God. Ọmọ pẹ́ mo pọ̀ pa, baby mo pọ̀ dáadáa o.
It's Joel on the beat.
I got the mola, say you want some mola, I will give it to you better. Èmi ọkùnrin mẹ́ta. Ah, yeah, come dey show craziness. They told the one. Arabalele. Àsìkò mi bá tó ìwọ gan àmọ̀nà.
Babátúndé, ẹ̀rọ tó fojú mi rí yìí ò dáa.
Make you no dey come here, come dey show crazy na.
Babátúndé, owó ẹgbẹ́ bá ti débi ìbáyìí, ó ní iye owó tó ti ná. Ká tó débi ìbáyìí, ó ní iye owó tó ti ná. Ó ní iye obìnrin tó ti send owó sí. Ó ní ìyàwó tó ti ṣe transaction fún. Babátúndé òde wa ní kí máa wọ ìgbà wo kó máa take care mi. Obìnrin máa nu bẹ̀yẹn sí ẹ̀kọ́ náwó ẹ̀ ń ṣe fàájì mo báyìí mi ṣe rí. Babátúndé, mo báyìí mi ṣe rí tó fẹ́ help mi, ò dé help mi.
Calm down. Pariwo. Ó jẹ́ kí n sọ fún ẹ. Sórí, ó máa jayé, ó máa ṣe gbá, ó máa ṣàwó. O ò lè máa rí owó pé o fẹ́ máa fi bọ́ọ̀lù àwọn ò lè fún ẹ níyẹn. Owó bí gbogbo owó mọ́tò gbogbo òun lọ máa rí, ṣó ti yí ẹ. Kò ṣe pé ṣé pa àwọn máa tọ́jú ẹ mọ́ ẹ sọ o.
Babátúndé, Babátúndé, òun náà gbọ́kàn tó ń sọ. Babátúndé, ó máa fún mi ní owó tó máa fún mi ní tọ́kọ̀, ó máa fún mi ní ẹ̀bùn owó. Babátúndé, wọn kọ́kọ́ tó wù yìí ò dá, òde òde òkú mi, òde assist ayé mi, òde ṣàánú mi, òde jọ.
Dúró, kí ló ṣẹlẹ̀? Nígbà táwọn àánú lébẹ̀ yẹn tá à ń ṣe fàájì lọ́wọ́, tẹ́yìn méjì dẹ̀ kóra yín wá sí bíbá yìí, tẹ́ wá ń pariwo bíbá yìí, kí ló ṣẹlẹ̀?
Wetin dey
Wo sórí, bọ̀bọ̀ yìí, ariwo ẹ ti pọ̀ jù, ariwo ẹ ti pọ̀ jù. Ó kàn fà mí wá ta, kò sọ fún mi pé ẹ àjẹkújú ẹ ráre, àjẹ́ kí kinní kan. Kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe ẹ? Ọdún alásọ́pàá máa help ẹ, but kì í ṣe pé o kò lè expect pé kò kàn dé, kò kàn máa kákan sọ́fún náà sọ́fún náà.
Ẹ ọmọ nǹkan, ọmọ nǹkan, ọmọ nǹkan, jẹ́ kí n fẹnu ara mi sọ. Jẹ́ kí n fẹnu ara mi sọ, òun náà wùgbà tí mo ti dé bíbà yìí. Wo bí wọn náà ṣe ń ṣe, bí wọn náà ṣe ń mèkì kọ́ọ̀lù ní kí ọkọ̀ gba 10,000, ní kí ọkọ̀ gba 30,000, ní kí ọkọ̀ gba 50,000. Àtúndé bíbà yìí náà tún bẹ̀rẹ̀ sí ní fàájì. Mo jẹ́ kí pé mo ní tó kò jọ kó ṣàánú mi, ó ṣàánú kan tó ń bá mi sọ, ọmọ ní kí ní sùúrù, kí ní sùúrù, kí ní sùúrù, wọn náà wò náà wọn náà. Ẹ̀ lè ṣàánú mi,
Èdè help mi, èdè assist mi. Ẹ má kí n máa tọ owó lọ sí owó yín ní ojoojúmọ́, ẹ ṣàánú mi.
Ọ̀rẹ́, ní sùúrù.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ní sùúrù Fẹ́mi, ẹ̀ tó gbé wúfà mi ní.
Ó lè ṣe mí ni, ẹ ṣàánú mi, ẹ help mi.
Jẹ́ kí n sọ kókó fún ẹ o, sórí ilé ayé tá a wà yìí, lótìtọ́ ewúro korò, àmọ́ bí ewúro ṣe korò tó, ìyá gbò jùlọ.
Ọmọ ìyá apá ṣó mọ̀, ọmọ ìyá apá kan ṣó mọ̀, ṣó mọ̀. I no go beg you, baby. I no go stop you, baby. I no go hold you, baby. You see, bye bye to my ex. Your boy no dey vex. Your boy getting flex, oh. Wetin dey ginger me, your baby. Money dey ginger me, the money. Wetin dey ginger me, your baby? Money dey ginger me, the money. Èmi ò lè fẹ́nu ṣe o, fẹ́nu ṣe o, fẹ́nu ra mọ́tò. Mi ò lè fẹ́nu ṣe o, fẹ́nu ṣe o, fẹ́nu ra mansion o. They say you want Araba lele guy. Many they do wanna do the boy, many they do wanna do the boy. Now you dey see now, you can't dey do the shit.
Babátúndé, ọlà ọlà ló ń perí yìí, ọlà ló pè ló mọ́ pè, ọlà tó làlàlàlàlàlàlà látọwárọ̀gùn àga títí lọ défẹ̀ tó lóun ọ̀làlà ńlá wọ ọ̀bẹ ó lè ní máa là ọ̀la máa là ọ̀là ni ló ń perí rẹ̀. Sọmọ wípé ọ̀nà tí ọlà gbà wá ọ̀nà tó rọ́ báyìí ni, kì í ṣe ọ̀nà tó fẹ̀, kì í sì ṣe gbogbo èèyàn tí ń bẹ ní ayé ìbọn ọba fojú wò ló lè la o. Ọmọ bẹ́ẹ̀ sọ́là wa rọrùn bá mi bí wọ́n ti wí ń pé ọ̀là ọ̀là ọ̀là, ó rí i pé èèyàn péréte ló lè sáré ọ̀là tí ó là, èèyàn tí ó bá sì là yóò múra tí ó le dandan tó bá mọ̀ pé òun ò là. Eléyìí kí wá ní tó ṣe fún ọ tó fi múra kankan kan pàfi kọ́ là.
Bàbá, ibi tí ẹ sọ̀rọ̀ dé ó yé mi débẹ̀ dáadáa, àmọ́ ẹ̀yin àgbà náà lẹ pa lówe wípé àjọjẹ òdùn béèyàn kan ò bá ní.
Bẹ́ẹ̀ ni ijó abánilà ṣàjọjẹ ni.
Àti pé ṣẹ́rẹ́ ní tẹ̀ ń wò yìí, olóore ló jẹ́ sí mi o, ó ti ṣe mí ní oore ńlá gidi, mo wá wò pé ó yẹ kémi náà lè san fún un.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, bá a bá ṣe ni lóore ọpẹ́ làádú, àmọ́ kì í ṣe gbogbo oore lèèyàn san padà o.
Bẹ́ẹ̀ni,
Ẹni tó ní òun fẹ́ kó là yìí, tó lóun fẹ́ kó lu, tó lóun fẹ́ kó lówó yìí, èèyàn wo lọ́mọ tó jẹ́? Èèyàn tó dà sí ọ ni, ó sì fẹ́ kó là.
bẹ́ẹ̀ni,
Arákùnrin, tẹ́jú mọ́ mi kó wò mí dáadáa. Orúkọ rẹ ti ń jẹ́?
Yínká, èmi ni wọ́n máa ń pè ní Yínká parapara.
Pa
Parapara.
orúkọ táwọn tó bí ọ sọnù.
Yínká ni mo fi parapara yẹn kún.
Ìwọ lọ fi parapara kù. Iṣẹ́ ọmọ dá o, iṣẹ́ ò dá o, ò dá. Bàbá rẹ ńkọ́?
Wọ́n ti papòdà.
Wọ́n ti ṣóṣùn.
Bẹ́ẹ̀.
Ìyá rẹ̀ náà ńkọ́?
Àyà mi wà, nǹkan kan ṣe wọ́n.
Àwọn wà dáadáa. Ṣé wọ́n sì dúró déédéé?
Wọ́n dúró déédéé, iṣẹ́ ni ó fẹ́ dàbí ẹni pé wọ́n ti gbó, kí ìṣẹ́ má ṣe yàn.
Àṣẹ àṣẹ. Ṣé wọ́n sì lè sáré?
Ah, wọ́n á sáwọn bàtàgbára wọn bá gbé.
Tó bá dórí pé kéèyàn ó numúnù bíi jàgínní yóò dùn, wọ́n sì lè ṣe.
Ah, wọ́n sì máa ń fún mú. Ah, wọ́n á ní kàtà fúnra wọn náà lòún fún.
Lójú rẹ̀ tó wúwo wọn fún ọdẹ ọdẹ tútù wẹnu rẹ̀ bí ẹnu ajẹwà. À ń béèrè nǹkan gidi lọ́wọ́ rẹ̀ ń tẹ̀ nǹkan mi. Ẹ sáà máa wò kò lè yí ọ. Ẹ Babátúndé, torí ìtọ̀dọ̀ rẹ ni o, ó là, ó lówó, ó làlàlà bí ẹlẹ́wì odò.
Àṣẹ.
Ẹ Babátúndé, jẹ́ kárìíra torí bó bá kó lóòṣà àtòòṣà rẹ̀, òòṣà ó jẹ̀kọ wá.
ó ti yé mi.
Ẹ mọ̀ bọ̀.
Orí dákun máa takò wá. Àdáwà bá. Ó kéré tóbi ká má rí. Àkówá bá. Ká má rí. Àdáwà bá.
Níbo ló lọ?
Ṣé o mọ̀ pé ìtorí kò lè jẹ́ èèyàn ni mo fi fi ara mi ṣọ̀fà? Mo mọ táwọn ẹgbẹ́ mi ń ṣe o, mo mọ tó dáwọ́ lé. Tìtorí tiẹ̀ ni mo ṣe ń pọn omi tí mò ń pọn mi ta. Iṣẹ́ mi ni láti tọ́jú ẹ̀ kó o lè là, kó o làmìlàkà, kó o jẹ́ èèyàn láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Torí pé ńgbà tó bá dàgbà tán, tó bá ṣe tán, tó lówó lọ́wọ́, tó wàá tọ́jú èmi náà. Ìtorí tiẹ̀ ni mo ṣe lọ yá owó èlé. Bẹ́ẹ̀ ni, kójú má tiẹ̀, kó jẹun, kó ṣe tí ọkùnrin ń ṣe. Ó wá lọ láti ìjẹta, mi ò fi ojú mi kàn ẹ́, o ò rán yàn wá sílé, o ò dẹ̀ kàn sí mi. N tí ẹ̀mí mi ń sọ pé o lọ ṣe ní odidi ọjọ́ 2 sí 3 yìí kò sọ dáadáa, kò fọ́rí.
Mami, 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 mami má rò bẹ́ẹ̀ yẹn. Mami, inú ìgbẹ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn yìí, ẹni ẹ̀ ń gbowó kiri nítorí mi, ẹ̀ ń ṣe kíní kan nítorí mi. Mami, bóyá máa dá ni èmi náà ń bá kiri náà. Bóyá máa dá ni mò ń bá kiri, jọ́ mo fẹ́ kọ́ntínú gbogbo ayé báyìí dà, mami. Ibi tí mo dẹ̀ jáde sí náà, àwọn ọ̀rẹ́ mi náà ni mo ní kí n yọjú sí. Ókè pé ókè, iṣẹ́ wo ni ẹ̀yin pípù yìí ṣe? Iṣẹ́ tẹ bá ń ṣe ẹ̀kọ́ mi, kémi náà mọ̀ ń pa ẹ̀, ẹ fọ̀nà wọ̀n mi, kémi náà máa tọ́ bàpọ̀, kí n máa yówó jáde, kí n máa tọ́jú yín, kí n máa tọ́jú ẹbí, kí n máa tọ́jú ara. Ìgbà ó dẹ̀ sọ fún mi pé kí n máa wọlé àdé sí bẹ̀rẹ̀ sí ní tò ẹnu náà ní àwà for the past 3 days náà ń ṣe yìí.
Wọ́n ti fi ẹ́ ṣe bank manager. Èmi ń béèrè, wọ́n ti fi ẹ́ ṣe bank manager.
Màmí, wọn tí fi ń ṣe bank manager, ó ní kí n ṣe ní sùúrù ni. Ó ní kí n padà wá, mo ní kí wọ́n á yọjú sí, kí wọ́n fi tó yín létí. Àmọ́ mi yá ní jókòó báyìí. Mami, táwọn èèyàn bá sọ tó bá sọ ní ojú àwọn èèyàn tí ń bú wọ́n ti fi wá ṣe ẹ̀yẹ. Àwọn tó wà dàgbò ti ń bú mi pé I'm over 30. Tí bá fẹ́ ṣu èyí, tí bá fẹ́ tọ̀ èyí ni, tí bá fẹ́ wẹ̀ aṣọ èyí ni, tí bá fẹ́ bomi èyí ni, tí bá fẹ́ yọ pẹ́ńsù èyí ni.
Complain ni, ṣé mo complain?
Mami, tí bá kàn bí ojú ti ń tì mí. Ojú ti ń tì bó ti ń jẹ́ pé mo ti fẹ́ máa ṣe sí i. Mami, jẹ́ ń bọ́ síta. Nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe kémi náà bá wọn ṣe. Kí n gbégbé pé.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòrà.
Tí n bá sọ pé mi ò rí gbogbo akitiyan yín láti bí ijọ́ 3 sígbà táwa yìí, irọ́ ni mo pa. Mo dúpẹ́. Bí ẹ ṣe ń ṣe, a máa ju yín ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ẹ ní ṣàṣetì. Ètò ẹ máa ṣe tó máa kó bá yín, ẹ ní ṣe ní àṣẹ Èdùmàrè.
àṣẹ.
Bàbá, ẹ ṣé gan. Ṣùgbọ́n bàbá, mo ti ṣe gbogbo kinní yìí náà, ẹ tí ì sọ̀gbà tó owó yìí máa dé, tó máa gbówó ìdè.
Ọláyínká, ìṣe tó fẹ́ràn owó tó báyìí ná.
Àwọn fi jọ̀rẹ́ mi kan Wàsíù ni, tó bá gbówó, tó bá gbé bàbá, á ní ká kọ́kọ́ mú owó náà ká tó mú bàbá òun ni.
Orí rẹ̀ lọ dàrú. Bí ìyá bá fẹ́ràn owó yóò fẹ́ràn rẹ̀ ju àwọn bàbá tó bí àti ìyá tó bí lọ ni. Èmi mo sọ nǹkan fún ọ pé nígbà tí ó bá di ọjọ́ 7 lónìí, owó òde ọlọ́ọ̀yọ́ nǹkanjú ọmọ pálàfin òrebi kan. Kí ni sí ọ rí?
Bàbá, mo ti gbà pé owó yẹn máa dé. Ṣé máa bá mi gbé owó yẹn wá àbí gbogbo tí wàá ka yín mo ti máa ti gba gbogbo àwọn owó yẹn ní owó yín?
Tí wọ́n lọ rèé rù wá láti ilé epo, tí wọ́n mọ orúbọ báyìí, tí wọ́n ní mo rówó dé o.
Ṣọ́nà táwọn àjọ mi máa ń gbé gbà nìyẹn.
Nǹkan ní í ṣe ọ́. Àní ọ̀ọ́là òólòwò ọ̀nàkọ́nà lómi ń gbà wọnú àgbọ̀ ọ̀nàkọ́nà lówó òde ló bitibiti owó. Bí n bá lẹ́yìn òólà ní ìtókù kílẹ̀ oṣù yóò là.
Bàbá, mo fowó kíákíá ni, mo fẹ́ wọ street ẹ mọ̀, kọ́ mọ̀ pé nǹkan happen, kọ́ mọ̀ pé parapara ti dé ọ̀rẹ́ yín ká parapara kí n dáńsíá, kí n fọwọ́ bá àwọn èèyàn ṣe kí n bàbá náà kú pé jù.
Parapara. Lẹ́mi tó ṣe pé bí n bá fẹ́ kéèyàn ó là lónìí kílẹ̀ tó sùn yóò là, ẹ̀mí rẹ̀ lè mọ́gùn.
Ẹ tún mọ́ statement yìí ò yé mi, kò yé mi.
Àní bí n bá fẹ́ kéèyàn ó là lónìí yóò là, ẹ̀mí rẹ̀ lè mọ́gùn ni.
Ẹ bọ̀ kó ń ṣe bíi tèmi ṣá.
N ò ṣerú rẹ̀ fún wọ ni mo fi ní kó o ní sùúrù ọlọ́jọ́ 7 yìí. Ọmọ wípé ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní gbòkúdé tẹ̀ òkú sùn nù lé báyìí, àwọn èèyàn sì rìn lọ́wọ́ lọ rè wọ́wọ́ tí wọ́n fi tọ́jú rẹ̀.
Ṣé ìyàtọ̀ kójọ máa gbówó yẹn wá ni?
Ẹ èmi àtàǹjọ̀nú ni.
Ọ̀rọ̀ yìí mo dé bá ṣe ọ̀rọ̀.
Ọ gbádùn gbèrè ń gbélé yín tí mo sọ pé mi ni mo fẹ́ gbowó wá àtàǹjọ̀nú ni. Àlọ́ nàkọnà lówó òun ó fi dé, owó tó lò tó ṣe pé ó lò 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 àwọn ọmọ rẹ̀ ó tó bá ń bẹ̀ lèmi fẹ́ kó o ní. Ètò yẹ kó o béèrè ò béèrè. Ìkìlọ̀ ńlá kan tẹ́mi ó sọ fún ọ rèé o lórí ọ̀rọ̀ olówó yìí. Owó là o, lẹ́yìn ọjọ́ 7 ó rí owó òde o. Àmọ́ tó o bá jẹ́ kí ọ̀pọ̀ ó yọjú sí bí mo ti rówó rèé nígbà tí mo dọ́dọ̀ àwọn àlejò ikú ni o, kì í sáwò.
Tí ń dẹ́rù bà mí.
Ṣé mo ní sọ tí ó ṣẹlẹ̀ sí ọbọ̀ ọba ṣàṣìṣe?
Èmi ò nífẹ̀ẹ́ sí o.
Ṣé mo ní ọ̀pù ni? Ṣé wọ́n fẹ́ lè sọ fáwọn èèyàn bó ti là ní?
Bàbá tí ẹ̀mú kan tèmi bá ti náwó, èmi ò máa dírẹ́sì ọ̀dọ̀ yín mọ́. Àpàdé yín, ẹ fi mi sí street máa náwó.
Ọ̀ lè mọ bímọ, ọ̀ ní mú orí lọ sùn. Ọ̀ màdírẹ́sì bímọ.
Bàbá, ẹ wo gbogbo condition dẹ̀ ń gbé mi, ó fẹ́ pọ̀ ju tèmi o. Kí má ṣu, kí má tọ̀, kí má wà bá yín, kí n tún yọjú sí yín, kí má yẹ kó mọ. Bàbá, condition yẹn ń pọ̀.
Ọ̀ ń pọ̀.
Ó ń pọ̀ bákan.
Tọ́lá bá kòkò tó yẹ kó ṣàwọn ètùtù kan, ṣé n ò ní sọ̀bà tó ṣe fún ọ? Nígbà tó bá ń lọ tó wọ́n ń lọ sà, tó ń lówó, tó ń lówó, ọmọ báwọn gẹ́gẹ́ wà tó mọ̀ ṣe.
Bí kí ni, bí sàárà?
Ẹ bí sàárà. Ìgbà ló sọ fún ẹ pé apààyàn. Apààyàn tẹ́lẹ̀ ni.
Táwa tí ẹ máa ṣe ní tí mo máa mẹ́rin yẹn jáde náà ni. Ó kéré, mo trust yín.
Tó bá ṣe pé àbá pààyàn.
Ẹ mọ bí ẹ ti mú ẹ mọ bí ẹ ti máa gbé wọn jáde.
Ọláyínká o, ilé ikú rèé tí wọ́n ti ń jẹ́wọ́ àrùn. Bàbá pààyàn, ibi tá a ti ṣeré, tá a bá láàyàn, ibi tá a ti péré. Ẹ̀yin ilé ajé o, ẹ̀yin ilé ajé ni mo pè lẹ́nìí. Ẹ̀yin ilé ajé o, ẹ̀yin onílé ọ̀la, ẹ̀yin onílé ọ̀la. Mo fẹ́ kẹ́ sáré dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ wá. Olúgbòjì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àgbàtí rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn. Báyìí ló ní wọ́n fi gún nígbà tó kó sókó pọ̀wọ́ láṣẹ lẹ́nu. Ifá ló dandan kí n láṣẹ lẹ́nu. Ẹ̀yin onílé ajé o, mo fẹ́ kẹ́ gbére ajé wá. Láti ìsinyìí lọ, odò olówó, odò ọlọ́lá. Ọláyínká, táyà rẹ̀ ga ni. Mo rí tó ṣe gúlégúlégúlé báyìí. Mọ́jà yá o. Torí ẹni tí ó rẹrù ajé ìtọ́ bá dé, ọ gbọ́dọ̀ bá gbá yìí lọ́wọ́ rẹ o. Èyí tí mo wí lónìí, àrọ̀ rọ̀ mọ́. Ẹ̀yin ní ajé, mo pè yín lẹ́ẹ̀kan sí i. Nítorí pé ńgbà tójú ń pọ́n igun jọ́ kìíní àná, ẹ̀yin lẹ́sàgèdè fún kó tójú òfin pọ́n igun mọ́. Nígbà tójú ń pọ́n àkàlà, ẹ̀yin lẹ́sàgèdè fákàlà tójú òfin pọ́n mọ́. Ọláyínká rèé, ìrìn ajé rẹ̀ kò dé, kó là, kó lówó lọ́wọ́. Ó yá ká sáré tètè wá, ẹ tí ó rẹrù ajé náà, ó yá sáré wá. Kí ló?
Ìyá mi rẹ̀. Ìyá tó bí mi ní ọwọ́ rẹ̀.
Lójú rẹ̀ tó sóńtà jìjì sí ọ ni. Wọ́n á ní tó wò tó dúró yìí. Tó o bá kọ̀ láti gbé báwọn síwájú rẹ̀, kọ́ ọmọ ògbé lọ. Tó o bá lọ mọ́ lọ́wọ́ ní ìṣẹ́jú tí ó lò, àjẹ́ pé nǹkan mi ò ṣẹlẹ̀ sí ọrùn. Tó o bá kú òbí gbà. Mo bí ọlọ́rẹ̀ pé ṣé ìyá rẹ̀ só lè sáré.
Bàbá, ní tòótọ́ ni ẹ bí mi, ṣùgbọ́n ẹ sọ débi pé ṣàwọn ọdún mẹ́rin ṣe kó ètùtù.
Mo sọ pé só lè rẹrù.
Ẹ sọ bẹ́ẹ̀ mo
Mo bẹ̀rẹ̀ pé ṣé ó lè ru mú rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó lè tó dàgé ní yòdò.
Ẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀dọ́ tẹ̀ sọ yé mi dáadáa.
Tó o bá nífẹ̀ẹ́ ara rẹ̀ dáadáa, ó níye ìṣẹ́jú tí ó lò láàrin kó tètè gbé gbà lé lọ́wọ́. Torí tó bá lọ mọ́ ọ lọ́wọ́, ìwọ jà ń pápá. Tó o bá já ń pápá tán, ọ̀rọ̀ dẹ̀dẹ̀ o. Tó o bá wá rọ̀ dẹ̀dẹ̀, igbó tọrùn bokùn lọ́lọ́.
Bàbá, ẹ dákun. Bàbá, ẹ dákun. Bàbá, ẹ jọ̀wọ́ bẹ̀ yín. Nítorí ìyá tí mo fẹ́ lówó náà, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọ lánàá ara rẹ̀. Kálọ̀ ọba lánàá ara rẹ̀ ni. Nígbà tó o bá kú omi, sọ ọmọ orí àkìtàn, ó dá sí ká dá padà, kọ́ ọmọ ọba ṣẹ̀ lọ. Tó o bá kú omi orí àkìtàn lọ́ọ́ ti mọ̀ ṣàǹkan jẹ. Yóò lè ju ti tẹ́lẹ̀ lọ.
Ìyá mi ní ìyá tó bí mi, ìyá tó bí mi ní Ẹ má yé mi.
Ọ̀rọ̀ lọ sọ. Wàá mọ̀ déédéé lówó. Àbọ̀mọ̀ pé ọ̀dájú ló gbogbo.
Ìmọ̀ ẹ̀ púpọ̀ tó yìí.
Ọmọ pọ́pọ̀ tó yìí. Gbogbo rẹ sọ tó náà ni pé bọ́ bá gbégbá ìfún tó bá lọ tó wọ́n bá dé, àkàrà lásán ló jẹ. Ọ̀ ṣe sàrà fún. Gbogbo ìbínú tí bá ń bí òkú ọmọ bọ́kù bá ti jàkàrà tán, wọ́n lọ ti wọn nu. Gbé kíní lọ lọ́wọ́ àkókò ńlọ mọ̀ ń sọ fún ọ o. Nasi bọ́ọ̀bá sì lówó tán, ọmọ ṣe sàrà lẹ́yìn rẹ̀, kò ní sí yọnu. Àkàrà lọ́nà tọmọ kẹlẹ́dàá rẹ̀ kó kú oríire. Owó ti dé mọ́tò owó kínú. Ṣé lẹ́yìn tá a ṣe nǹkan tá a ṣe tán ọ̀tún mọ́ ké? Tómi ojú rẹ bá kán lẹ́m̀bẹ̀rù, tó bá kán lẹ́m̀bẹ̀rù, ọ̀rọ̀ àwọn òdìmọ̀dìmọ̀ tí wọ́n dìmọ̀ ní síwájú. Lójú rẹ́rìn.
Ìsà ìgbà tí ìyá tó bí mi lè lójú, ó ní kò sí nǹkan tí màá ṣe àfi kí n gbé gbá jẹ́ fún wọn. Kàkà bẹ́ẹ̀ máa yá mi, kàkà bẹ́ẹ̀ kọ́ máa ṣe mí. Mo ní òwe pé kíyà méjì máa jẹ mí, any man is gonna turn out this way. Ah!
Yínká.
Sir.
Ok. Kò sí bí wọ́n ṣe fẹ́ gbọ́n tó fẹ́ sọ yìí náà kéèyàn má lè láàánú ẹ lójú. Èmi máa help ẹ on one condition. So tó bá lè jẹ́ kí n mọ babaláwo tó ṣiṣẹ́ yìí fún ẹ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń mú ẹ lọ sọ́dọ̀ babaláwo yẹn, Mo promise ẹ pé màá ṣèrànlọ́wọ́ fún ẹ. Yeah.
Ẹ sà, ẹ ti sọ síwájú, ẹ ní ẹ ṣetán tẹ fẹ́ help mi. Sà, ẹ má yẹ kí n tún máa dárúkọ anybody, ẹ kọ help mi sà.
Tó o bá dárúkọ yẹn lèmi máa lé ẹ̀pẹ́ o. Tó o bá ti dárúkọ yẹn, kò sí nǹkan tí máa ṣe o, kóòtù ló ń lọ.
Sà, tí ẹ bá ti dárúkọ àwọn pípé, ẹ máa help mi.
Lágbára Ọlọ́run.
Ah, sà, orúkọ bàbá yẹn, babaláwo yẹn ni wọ́n máa ń pè ní Ayébíoṣù.
Alébíoṣù.
Bẹ́ẹ̀ni, wọ́n tún máa ń pè wọ́n ní awo àfàgìrì, awo àdàgìrì.
Àwo tó fàgìrì tó dàgìrì, àdúgbò wo ló ń gbé?
Àdúgbò tó ń gbé yẹn sá, tẹ́ ẹ bá ti dé ibì kan tí wọ́n máa ń pè ní.
Ilé ikú o, ilé àrùn o, ilé àrùn, ilé ikú, ilé ikú, ìwọ ni mo pè. Àtàrí ikú o, àtàrí ikú o, àtàrí ikú o, àtàrí ikú o. Èmi awo alẹ́ bí oṣù ni, awo afágìrì, èmi àdágìrì, àdàgìrìgìrì rẹ bí ìjà. Ọláyínká ni òun ló dalẹ̀ mi, mo sì fẹ́ kẹ́ ẹ lọ rẹ̀ ẹ́ ṣe bí ọṣẹ tí ń sojú nínú àhámọ́ tó wà. Tó bá lóhùn ó wà síbí alákọ̀ọ́kọ́ kọ́mọ́mọ̀nà bímọ. Tó bá lóhùn ó tutù kùtù níbi tó wà ń, tó lóhùn ó sọ̀sọ̀kúsọ níbi tó wà ń, ẹ jẹ́ kájẹ̀ ó gbẹnu rẹ̀, ẹ jẹ́ kájẹ̀ ó gbẹnu rẹ̀, torí bí kú bá ń pa wọ́n ní wò ó nígbó aláyé, tó bá ń pa wọ́n níjù wà lọ́run. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé pa Ọláyínká náà kí lè mú un, toró ti dalẹ̀ mi. Èní máa sáàgùn, ọ̀la máa sáàgùn, ọ̀túnla máa sáàgùn, gbogbo ètí ń bá sà lónìí káwọn ọmọ, torí bẹ́ẹ̀ yẹn wájú bá gẹ̀rọ tẹ̀lifí àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọlẹ̀ àdègùn bó pọ́ títí kàṣà iṣẹ́ èyí tí mo wí lónìí àṣẹ́balẹ̀. Ọláyínká o, Ọláyínká o, Ọláyínká o, etí inú lọ́dún yẹn lọ, ibikíbi tó o bá wà kó o gbóhùn ẹnu mi, tó o bá yanu báyìí kàkà kọ́rọ̀ jáde ńbẹ̀, ẹ̀jẹ̀ ní kó pọ̀. Mo ń ṣe èèyàn rẹ̀, àfikọ́ lọ́wọ́ ó dáwọn ọmọ mi sí. Iná ti mú mọ́ gbọ́jà lára rẹ̀, yóò gbé burúkàjà kó tó di wípé àkùkọ́kọ́ yóò gbé burúkàjà, àfi tí ìbá ṣèmi sọ́nṣọ́ rẹ̀ ń dájọ́ ọjọ́ àgàdá ń dájọ́ ọjà, béèyàn bá pọnmọ wọdò tí ò fún jà èso ṣe. Mo kìlọ̀ fún ọwọ́ náà ń parapara, béèyàn bá para nírú bí ni ó ti para. Ooo, mo bílẹ̀ rẹ̀ bọ́ ní tó ń ṣe yìí, ó ń ṣeré ni àbó ń ṣi èrè, ó ní méjèèjì. Ẹ ṣeun. Bí náà ìbá ti kú, kóun náà kú, nítorí pé epo pupa iná bẹ wàá aṣọ funfun jẹ. Ó yá, ẹ gbọ́ bó ṣe dín lọ, ó ní kírírí. Epo gbígbóná sojú rẹ̀ tẹ̀rẹ̀tẹ̀, ẹ̀ ń tó bá tọwọ́ mi pa gbígbóná, wọ́n dín lọ́wọ́, wọ́n dín lẹ́nu, èmi ni.
Ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ sìn? Ṣé ò ń ṣe dírámà fún mi ni? Àdúgbò òbí tí máa yẹn ń gbé ni kò sọ fún mi. Rere. Kí ló dì í lọ́rùn ń sìn? Ṣé ọ náà fi yọ̀ sí ni báyìí sìn? Ok, tó bá ṣe dírámà ẹ̀ tán kó dárúkọ àdúgbò ẹ̀ fún mi kí n mọ̀.
Tẹ́ bá ti fẹ́.
Kí ló ṣẹlẹ̀ bọ́ọ̀ì? Súnmọ́ súnmọ́.
It's okay now.
Kí ló ṣẹlẹ̀ yẹ̀ wò?
Máì ti dákẹ́ sá.
Ẹ́ Oh my God!
In fact, blood yẹn pọ̀ sí ní sá.
Ah! Alẹ́ bí oṣù.
Wo dàgìrì fàgìrì ká ní bó ṣe dárúkọ ẹni yẹn, kó dárúkọ àdírẹ́sì yẹn kílẹ̀ tó ṣẹlẹ̀.
Ó ti máa wà òkè sá.
Bá wà òkè tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí òun náà ti ṣiṣẹ́ yẹn fún àbámu wọn. Ṣòro ayé àwọn ọmọ yìí sìn. Nígbà tí wọ́n bá ń wà wá kú, àwọn arìnrìn kú ni. Kí lójú orí eléyìí tó ti ń sáré lọ ṣògùn owó? Wọ́n á ní yahoo plus, yahoo corner, yahoo first, yahoo second. Ọdún mélòó náà fi ń lò? Olè tó lọ ń jalè kiri náà tí ó yẹ kó ní sùúrù fún rẹ̀, ọdún mélòó ló fi máa lọ? Sórí báyìí sìn. Wẹ́
Yes, sir.
ẹ pé ambulance, kẹ gbókù ẹ lọ mọ́ṣúárì, kẹ dẹ̀ kọ statement, kẹ kọ́ lé lórí.
Yes, sir.
Tó kàn dùn mí ni pé ká lórí bíi júwe ọ̀dọ̀ alẹ́ bí oṣù yẹn, tàbá tún múrù yẹn nísìn kò ní láǹfààní àti ṣe rádaràda yẹn fáwọn ọ̀dọ́ mímọ́.
Nǹkan tó dùn mí jù nìyẹn sir. Nǹkan tó dùn mí jù nìyẹn, ọ̀gá. Orúkọ tó fẹ́ dá ẹ̀kọ́ tẹ̀lé dárúkọ yẹn fún wa ni.
Sọ wá rí ohun tó gbẹ̀yìn Ọláyínká. Mr. Tong, wọ́n ní òṣoògùn sọgbọ́n ọnú bá a ti wáyé páàrí làákùkù rí. Ṣebí ńgbà tí ń bọ̀ látọ̀dọ̀ ọba òkè ni kó wá ti yan bí ó ti rìnrìn àjò ayé ẹ̀ bọ́ bá dáyé. Àmọ́ ńgbà tí kó wá wá kúkú yàn pín kọ̀kú sẹ́ni tí ń bẹ ń bẹ̀. Ńgbà wá délé ayé tán, ojú wa ń kán kó wá káàkiri. A sì ti gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ pé orí tí ó dá dé inú agoro ọdẹ ní ti wà, bẹ́ẹ̀ ni ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ nínú agoro ọdẹ báyìí ní ti ń wà. Ẹ rí bàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń tẹná yẹrinyẹrin inú agogo ọdẹ báyìí ní ti wà. Ṣe wá rí wípé èèyàn ò gbọ́dọ̀ kánjú wọ́là? Ṣe ti wá aráyé bó ti rí? Ọlà òjọ́ tí kò wá ń wá kiri, ẹ wo ibi tó ṣayé dà. Gbogbo ọmọ obìnrin orílẹ̀-èdè ayé pátá ni wọ́n ti sọ lẹ́lẹ́mìí kúkúrú tí wọn ò sì mọ̀ pé nǹkan ti ń bẹ lára wọn. Wo Mr. Tong, ṣó rí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bá wọn ṣáájú owó, àwọn tí wọ́n ń yíwọ́ padà fún àwọn ọmọ màjèsín ìwòyí, wọn ò lè sòdodo ọ̀rọ̀ pé bí báyìí ni ó padà já sí fún wọn. Níṣe ni wọ́n mọ tí wọ́n gẹ̀gẹ̀gẹ̀ tí wọ́n fi lọ rélu kòtò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti fẹ̀mí wọn ṣe kúkúrú, àmọ́ nítorí wípé wọ́n ń wọ́nà là káàkiri. Tó bá jẹ́ wípé Ọláyínká kúkú farabalẹ̀, ó ṣe sùúrù, yóò débi ọlá rẹ̀ wá. Mo wá ń fi ń sọ fún ọ lákòókò yìí wípé kọ́ ọ mọ́ sáré àṣájù. Níjọ́ ọba rí kéré jẹ́ kéré, níjọ́ ọba sì pọ̀ àwọn ará rẹ̀ kẹ́ẹ̀jọ jẹ́. Níjọ́ tẹ́lẹ́dùà bá wá ló wá dí gágá, kọ́ ọ sì fẹ̀gbẹ́ rẹ lélẹ̀ kọ́ sun ayọ̀. Tó wá rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ nínú ayé tó ń wò ó, igi dá ẹyẹ fò ní wọ́n. Ibi tó bá tutù làdàbà wọn ń balẹ̀ sí tí ń ti jẹun. Bọ́ bá sáfẹ́rẹ́ tán báyìí, ṣe ni wọ́n mọ lọ síbi tí wọ́n ti wá. Àfi tẹ́lẹ́dùà bá mọ̀ọ́mọ̀ yọ nínú àyàn báyìí ni ó dúró tì ní lọ́jọ́ ìṣòro. Sọ Ọláyínká, bọ́ bá jẹ́ pé ó mọ̀ pé ìyá rẹ̀ ní ó padà di ajé owó fún ọ, ṣeé ṣe kó má kánjú ọlà. Ẹ wá fẹlẹ́ yìí ṣàríkọ́gbọ́n, ẹ má kánjú ọlà ju bí tẹ́lẹ́dùà bá kọ yín lọ. Ẹni tí ó lọ́là láàárọ̀, Elédùà ò ní í fún lọ́sàn-án. Ẹni tí ó sì ní lọ́jọ́ alẹ́, Elédùà ò ní fún lọ́lá ọ̀sán. Lágbára Elédùà, ẹ̀ ní fòṣì lùgbà, ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ọmọ dáadáa tó jẹ́ bọ́ tí mo ń lọ tó ọmọ ń bọ̀ pé bàbá ẹ fi dákọ mú o, bàbá ẹ fi jàkà. Èyí nù tí mo fi wò pé àfi kí n pè ọ́ ṣàkíyèsí kọ́ ọba máa jí sọ́fin ayé, ọ̀ sì ní jí sọ́fin ayé. Ẹ fọ̀rọ̀ mi kọ́gbọ́n, nítorí pé Elédùà tẹ̀ ń wò lókè yìí, òun ló mórí ọlọ́lá.
Àṣé lóòótọ́ ni pé onísùúrù ló lè fún wàrà kẹmu.
Ọ̀kàrí òwe àmọ́ ohun ẹ̀yìn ọmọ ọ̀sìn yìí náà pa ìyẹn túmọ̀ sí pé onísùúrù ní jogún ayé. Mr. Tong.
Bàbá.
Elédùà òun ló mú orí ọlọ́lá.
Orí ọlọ́lá.
Sọdá.
Wá fún mi lówó. Ara má gbénu mi rà bí ra. Jẹ́ kí n bá wọn bẹ́gbẹ́ pé ògo gbénu mi fọ́hùn jáde, fọ́hùn jáde. Ògo kò búyọ̀, ògo kò búyọ̀. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti pò sí. Àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, àlà ni mo wọ̀, kélépo má ti pò sí. Àkówá bá kamari, àdáwà bá kó máa ṣẹlẹ̀ sí wa. Àkówá bá kórìí dákun má takò wá. Àdáwà bá ó kéré tóbi kamari. Ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, ìbẹ̀rẹ̀ ń ṣoníṣẹ́, àfẹnifá forí ti dópin la oyin. Brother man don't lose o, no lose guard o, it's gonna better. Asúré tètè ò kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ oṣù náà. Sùúrù lérè Ọlọ́run ló ṣògo. My brother stay woke up. One day hustle go pay. Kò ní burú fún mi àmì, kò ní bàjẹ́ fún wa mi.